Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi jáyé lọ́lọ́run bàbá àgbà rere, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà ó, ó fọ̀run ṣe ibùgbé. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ọ̀run ò gbà ó, ó fààyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi jáyé lọ́lọ́run tó tóbi jọ̀run lọ ní tó tóbi, Ọlọ́run bàbá àgbà, alágbára jù lọ́mọ ní kò sálágbára mìíràn mọ́ lẹ́yìn tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayérayé ni bàbá mi tí mo gbójúlé tó ṣe bẹ́bẹ́ láyé mi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fààyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fààyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi jùlọ mọ̀ ní o, Ọlọ́run bàbá bàbá rere ni o. Ọlọ́run tó lágbára jùlọ ní o, Ọlọ́run àgbànilágbàtàn ni o. Ayé ò gbà bó ṣe tóbi tó o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò tún gbà bó ṣe tóbi tó o, ó fààyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fààyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ẹ ṣé Olúwa, ẹ ṣé bàbá o, ẹ ṣé Olúwa, èmi dúpẹ́ bàbá. Ẹ ṣé Olúwa, ẹ ṣé bàbá o, ẹ ṣé Olúwa, èmi dúpẹ́ bàbá. Ẹ ṣé Olúwa o, ẹ ṣé bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ bàbá. Ẹ ṣé Olúwa, ẹ ṣé bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ bàbá.
Ẹ ṣé àtóbi jù, ẹ ṣé olóore ọ̀fẹ́, ẹ ṣé aláàbò wa o, ẹ ṣé olùpamọ́ wa, ẹ ṣé olùtọ́ni wa, èmi dúpẹ́ bàbá. Ẹ ṣé Olúwa, ẹ ṣé bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ bàbá. Ìyìn ògo ọlá ní fún ọ o, ọba ayérayé, fún títóbi rẹ o nínú ayé wa. Ẹ ṣé Olúwa, ẹ ṣé bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ bàbá. Mo mọ̀ pé ìyìn wá fún ọ o, Ọlọ́run òtítọ́, ọba tó mú wa rìnrìn àjò ọ̀sẹ̀ tó lọ láyọ̀ àtàlàáfíà. Ẹ ṣé bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ bàbá. Ọwọ́ ọ̀tún agbára rẹ ló fi mú wa jáde nínú ọ̀sẹ̀ tó kọjá lọ, ó tún mú wa bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun mìíràn láyọ̀ o. Ẹ ṣé bàbá, àmọ́ rírì rẹ láyé wa. Olúwa, ẹ ṣé bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ bàbá. Ìyìn ògo ọlá ní fún ọ o, ọba ayérayé o, aláàánú wa o, ológo jùlọ. Olúwa, ẹ ṣé bàbá o, ẹ ṣé Olúwa, àwa dúpẹ́ bàbá. Alátìlẹ́yìn mi ò bàbá o ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tí èṣù fẹ́ gbàjọba. Alátìlẹ́yìn mi ò bàbá o ṣé. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tí èṣù fẹ́ gbàjọba. Alátìlẹ́yìn mi ò bàbá o ṣé o. Alátìlẹ́yìn mi ò bàbá mo dúpẹ́ o. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tí èṣù fẹ́ gbàjọba. Alátìlẹ́yìn mi ò bàbá o ṣé, bàbá o ṣé o. Alátìlẹ́yìn ò bàbá mo dúpẹ́. Ìwọ ló kó mi yọ, ìwọ ló kó mi yọ nígbà tí èṣù fẹ́ gbàjọba. Ẹ̀mí mímọ́ ṣòwò, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ṣòwò, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ṣe. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ṣe o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ṣe. Ẹ̀mí mímọ́ mo dúpẹ́ o, èmi yìn ọ́ lógo. Ẹ̀mí mímọ́ mo júbà rẹ, mo sọ wípé o ṣé. Ìwọ ló ń ṣàgbára mi lójoojúmọ́, o ṣé o. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ṣe. Àpáta Ísírẹ́lì ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ. Ìwọ ló ń bá wa ṣe tí a fi dúpẹ́. Àpáta Ísírẹ́lì ẹ ṣé, ẹ ṣé Olúwa. Ẹ̀mí àwọn wòlíì àjúbà rẹ. Ìwọ ló ń bá wa ṣe tí mo fi dúpẹ́. Àpáta Ísírẹ́lì, ọpẹ́ mi mọ̀ rẹ o. Ẹ̀mí àwọn wòlíì, ìyìn mi mọ̀ rẹ o. Ìwọ ló ń ṣàṣepé tí mo fi dúpẹ́. Àpáta Ísírẹ́lì ẹ ṣé. Ẹ̀mí àwọn wòlíì mojúbà rẹ. Ìwọ ló ń bá wa ṣe tí mo fi dúpẹ́.
Ọlọ́run àgbáyé, ọ̀wọ̀ ni forúkọ rẹ̀. Ìwọ tí a gbẹ́kẹ̀lé, orí ògo yìí ní fún orúkọ rẹ̀. Bí kò ṣe pé ó bá kọ́lé náà, ó ṣiṣẹ́ ṣe lásán. Ìwọ l'Alpha àti Omega, orí ìrànwọ́ rẹ̀ sí wa. Ọlọ́run àgbáyé, ọ̀wọ̀ ni forúkọ rẹ̀. Ìwọ làwa gbẹ́kẹ̀lé, tó jẹ́ kójú tì wá rárá. Bí kò ṣe pé ó bá kọ́lé náà, ó ṣiṣẹ́ ṣe lásán. Ìwọ l'Alpha àti Omega, orí ìrànwọ́ rẹ̀ sí wa. Ó ṣé Jésù, ó ṣé, ó ṣé Jésù, ó ṣé. Àwa dúpẹ́ o Jésù, ó ṣé Bàbá, ó ṣé Jésù, ó ṣé, ó ṣé Jésù, ó ṣé. Àwa dúpẹ́ o Jésù, ó ṣé Bàbá, ó ṣé Jésù, ó ṣé, ó ṣé olóore ọ̀fẹ́, ó ṣé, ó ṣé àkiri sóre, ó ṣé. Àwa dúpẹ́ o Jésù, ó ṣé Bàbá o. Jésù, ó ṣé, ó ṣé, Jésù, ó ṣé. Àwa dúpẹ́ o Jésù, ó ṣé Bàbá. Ẹ bá mi forúkọ bàbá, èmi tó ń jẹ́ èmi ní olórúkọ ńlá, èmi má ṣe bẹ̀rù. Bá mi forúkọ bàbá àgbà, èmi tó ń jẹ́ èmi ní olórúkọ ńlá, èmi má ṣe bẹ̀rù. Ẹ bá mi forúkọ bá tó dá wa sí, òun jẹ́ èmi ní olórúkọ ńlá, èmi má ṣe bẹ̀rù. Ẹ bá mi forúkọ ọba tó pa wá mọ́, èmi ní olórúkọ ńlá, èmi má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá, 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 òyìgì igi, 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 kábíyọ̀sí, ọba tó lókè tó ní ilẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi forúkọ Ọlọ́run ìyanu tó ń jẹ́ èmi ní olórúkọ ńlá, èmi ni má ṣe. Ẹ bá mi forúkọ bàbá àgbà o, olórúkọ ńlá, èmi ni má ṣe. Ẹ bá mi forúkọ Ọlọ́run akiri ṣoore, èmi ni olórúkọ ńlá, èmi ni má ṣe. Ẹ bá mi forúkọ Ọlọ́run oníyọnu jùlọ, olórúkọ ńlá, èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá, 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 òyìgì igi, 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 kábíyọ̀sí, ọba tó lókè tó ní ilẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Olórúkọ ńlá, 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 òyìgì igi, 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 kábíyọ̀sí, ọba tó lókè tó ní ilẹ̀ tó kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Borúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi rẹ lórí ayé mi, fún oore ọ̀fẹ́ lórí ayé mi, fátìlẹ́yìn rẹ lórí ayé mi, èyí tó tún mú mi jáde kúrò nínú ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ tuntun mìíràn, tó tún wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, láti mọ́ gbilẹ̀ sí fún rere, láti mọ́ gbilẹ̀ sí nínú ògo, láti mọ́ gbilẹ̀ sí nínú ọlá àti ìbùkún rẹ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ọlọ́run yìí, ìwọ tó ní gbogbo ògo, mo dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ìwọ tó ní gbogbo ọlá àti agbára, mo dá gbogbo ògo yìí padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tó fi dì mí mú, èyí tó fi mi jáde nínú ọ̀sẹ̀ tí a lò kọjá lọ, èyí tó ti mú wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, àyè láti mọ ṣe rere, àyè láti mọ gbilẹ̀ nínú rere, láti mọ gbòòrò fún rere, togo togo, tọ́lá tọ́lá. Olúwa o ṣé, bàbá ọmọ ẹ̀mí mímọ́ ayérayé, mo sọ wípé o ṣé. Alágbára jùlọ, ológo jùlọ, mo sọ wípé o ṣé. Ìbẹ̀rẹ̀ àti òpin, mo sọ wípé o ṣé. Ìwọ àdìwọ nìkan ní ògo àti ìyìn yẹ fún, ìwọ àdìwọ nìkan ní ìyìn àti ògo ọpẹ́ yẹ fún. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run àti ní tí kìí ti lójú, ìwọ Ọlọ́run wá gbé ní ló ti jáni wálẹ̀. Bàbá ọmọ ṣe o, ológo jùlọ, ọmọ ṣe. Èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tó fún mi jáde kó nínú ọ̀sẹ̀ tá a ló parí lọ láyọ̀ àtàlàfíà, dídá ní ìṣẹ́gun oníbùkún, èyí tó ti mú wọnú ọ̀sẹ̀ mìíràn pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ àti ìbùkún àti ìgbé àti ṣírógò rẹ, èyí tó sì mú mi tẹ̀síwájú nínú rẹ̀ láti mọ ṣe rere, láti mọ gbilẹ̀ fún, láti mọ pọ̀ sí ní ọlá àti ẹwà àtògo àti ìbùkún àti ìgbé àti rere rẹ. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Àrímọ̀yẹ̀ bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ẹgbẹ́ mọ̀ yàn fún gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ àrùn mìíràn tí wọ́n tún ṣe ní àkọ́tún ayé mi lọ́jọ́ tòní, èyí tí wọ́n ṣe lánàá bẹ́ẹ̀ àní wọ́n tún ṣe tuntun mìíràn lọ́jọ́ tòní, èyí tí ó tún mú kí ayé mi kó tún mọ̀ fọ́ nínú gbogbo ìṣẹ̀fọ́ tí ó fi mọ̀ olùbó ìjọ àti ìró àti àṣẹ́gun dáṣẹ́gun àti mọ̀lẹ́kẹ̀ ṣáájú gbọ́dọ̀ àṣẹ wá lọ. Ó ṣe bàbá mi mímọ́ títí lè bí ọmọ gbòòrò ní mọ̀ yín. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ìhìnrere ti Jòhánù orí 8. A kà ẹsẹ̀ 33 dé ẹsẹ̀ 37. Ìhìnrere ti Jòhánù orí 8, a kà 33 dé 37. Wọ́n dá lóhùn wípé, irú ọmọ Abraham ni àwa ń ṣe, àwa kò sì ṣe ẹrú fún ẹnikẹ́ni rí láyé. Ìwọ á ṣe wípé ẹ ó di òmìnira? Jésù dá wọn lóhùn pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá dẹ́ṣẹ̀, òun ni ẹrú ẹ̀ṣẹ̀. Ẹrú kì í sì gbé ilé títí láé, ọmọ ni ń gbé ilé títí láé. Nítorí náà, bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ ó di òmìnira nítòótọ́. Mo mọ̀ pé irú ọmọ Abraham ni ẹ̀yin ṣe, ṣùgbọ́n ẹ wá ọ̀nà àti pa mí, ṣùgbọ́n ẹ wá ọ̀nà àti pa mí nítorí ọ̀rọ̀ mi kò rí àyè nínú yín. Orí ọ̀rọ̀ tá à ń gbéyàwó nínú ọ̀sán, jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ráyè nínú ayé rẹ. Jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó ráyè nínú ayé rẹ. Àìrí àyè nínú ayé àwọn ènìyàn wọ̀nyí, ìyẹn ọ̀rọ̀ Ọlọ́run, òun ló ń fà á tó jẹ́ wípé kí ni wọ́n ń lépa Jésù Kristi láti gbẹ̀mí rẹ̀, látàrí wípé kí ni wọ́n sọ wípé ó ń sọ ọ̀rọ̀ òdì sí Ọlọ́run, ó ń sọ ọ̀rọ̀ òdì sí ohun gbogbo tí ń ṣe ti Ọlọ́run, níwọ̀n bá tí kò rí bẹ́ẹ̀. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run kò gbé nínú ayé wọn, kò jẹ́ kí wọ́n lè ní òye ìjìnlẹ̀ nípa ohun tí ṣe ti Ọlọ́run àti ohun tí kìí ṣe ti Ọlọ́run. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run kò ráyè nínú ayé wọn, á rí wípé kí ni gbogbo nǹkan títí wọn nípa òfin àtọwọ́dọ́wọ́, òun náà ni àwọn tẹ̀lé. Ṣùgbọ́n nípa ohun tí ń ṣe ti Ọlọ́run gangan, wọn kò ṣe kí ni, wọn kò ní iyè kankan nípa rẹ̀. Gbọ́, jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó ráyè nínú ayé rẹ, nítorí pé nípa tí ọ̀rọ̀ Ọlọ́run bá ráyè nínú ayé rẹ, ìgbà yìí ni ó tún lè mọ ní okun àti agbára láti lè mọ kí ni tí ń ṣe ìfẹ́ Ọlọ́run ní òtítọ́ àti ní òdodo, okun àti agbára láti lè mọ ní ìtara àti ìgboyà láti mọ wá ìjìnlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run rí, láti mọ mọ̀ nípa rẹ̀ àti láti mọ mú wá sí ìṣe. Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá ráyè nínú ayé rẹ, èyí yóò mọ ṣe agbára àti okun fún ọ nígbà gbogbo láti máa rántí òfin àti àṣẹ àti ìlànà Ọlọ́run àti láti máa gbégbé ayé tó wu Ọlọ́run nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo nínú ohun gbogbo tí ó bá ṣe àbí tí mo bá ṣe. Nítorí pé nípa ìgbà tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń gbénu ayé ènìyàn, ìgbà yìí ni òun yóò tó di òmìnira nítòótọ́, èyí tí Jésù Kristi ti sọ ènìyàn gbogbo di òmìnira, ìyẹn fún gbogbo ẹni tí wọ́n bá gbọ́ Ọlọ́run gbọ́, tí wọ́n sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, tí ọ̀rọ̀ rẹ̀ sì ráyè nínú ayé wọn. Nítorí pé láì jẹ́ wípé ó bá gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, Láì jẹ́ wípé ọ̀rọ̀ náà bá ráyè nínú ayé rẹ, á rí wípé kí ni, o ò sí nínú àwọn tí wọ́n wà nínú òmìnira èyí tí Jésù Kristi ti torí ẹ̀ bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run, tó sì wá sínú ayé, tó sì kú, tó sì jíǹde, tó tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, tó jìyà, tó ṣẹ̀sín tá a dé ládẹ́gùn, tó mú àfútà fún ọtí kíkan mu fún ìgbàlà aráyé, o ò sí lára wọn. Ó dijọ́ tí iyè rẹ bá ṣí, tí ìwọ náà tó ṣe kí ni, tó bẹ̀rẹ̀ sí gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́, tó bẹ̀rẹ̀ sí gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn, tó bẹ̀rẹ̀ sí gbé ìgbé ayé èyí tó fi ògo fún Ọlọ́run, tí ó bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ Ọlọ́run wá ṣiṣẹ́ nínú ayé rẹ, èyí tí Ọlọ́run tó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ayé rẹ nígbà gbogbo, tó sì ń kó parí, tó sì ń ṣèṣe lójoojúmọ́, ìgbà yìí ló tó di ẹni tí ó di òmìnira nítòótọ́. Gbọ́ mi, láì jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run bá ráyè nínú ayé rẹ, o ò sí lára àwọn tí a lè pè ní ọmọ Ọlọ́run, o ò sí lára àwọn tí a lè pè ní ajogún Ọlọ́run, o ò sí lára àwọn tí a lè pè ní àjùmọ̀jogún Ọlọ́run pẹ̀lú Kristi. So ìtọ́ túmọ̀ sí wípé gbogbo ìyà àti ẹ̀gàn àti òṣì àti ẹ̀yẹ̀yẹ́ àti adẹ́gùn àti ìkànmágbélébùú Jésù àti ikú àti àjíǹde rẹ̀ ni kò ní ipa kankan ní orí rẹ̀. Ọkàn wà ní kòròfo àti ní ènìyàn lásánlásán. So tó bá jẹ́ pé wà ní ènìyàn lásánlásán, mọ̀ wípé kí ni, kò sí ìgbà tí Sátánì kò lè ráyè láti wọlé sí ọ lára. Bó bá ṣe wù Sátánì ló sì lè ṣe ayé rẹ̀, ló sì lè fi ayé rẹ̀ dára tí ó bá wù. Tó ìdí pàtàkì mìíràn tọ́lọ́run fẹ́ kí ó fẹ́ kí ọ̀rọ̀ òun kó mọ gbénú wa, tí ó fẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó mọ lápá nínú ayé wa, àbí kó ráyè nínú ayé wa, kó sì mọ gbòòrò, kó sì mọ gbilẹ̀, kó sì mọ lágbára sí lójoojúmọ́, kó sì mọ ní àwọn gbòǹgbò tó ga tó nípọn jùlọ lójoojúmọ́. Òun torí wípé kí ni, nípasẹ̀ rẹ̀ lèmi àti ìwọ ẹnì kọ̀ọ̀kan wa àti lè mọ jàǹfààní Ọlọ́run yẹn ní ojoojúmọ́ nígbà gbogbo, àti lè mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀ ní ojoojúmọ́ nígbà gbogbo. Nípasẹ̀ rẹ̀ láti lè jẹ́ tó jẹ́ wípé kí ni, ìtẹ̀síwájú rere ayọ̀ yóò mọ̀ dé bá nínú gbogbo tí bá ṣe. Nípasẹ̀ rẹ̀ lèmi àti ẹnì kọ̀ọ̀kan wa àti lè jẹ́ ní tí ó mọ tayọ sáá, tí ó mọ lékè sáá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí nígbà gbogbo. Nípasẹ̀ rẹ̀ láti lè jẹ́ ní tó jẹ́ pé àní Ọ̀yọ́ mọ̀ jẹ́ orí nígbà gbogbo lọ́jọ́ gbogbo láyé, kì yóò jẹ́ ẹrù, nítorí pé ẹnu Ọlọ́run ló ti fìdí rẹ̀ múlẹ̀. Má ṣe gbàgbé wípé kí ni, láì jẹ́ wípé kí ni, ọba gba Ọlọ́run gbọ́, tó gbọ́ rẹ̀ gbọ́, tó sì ṣe gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ̀, kò sí ìgbàlà kankan fún ọ títí dijọ́ tí ọba ronú pìwàdà láti jẹ́ni tí ó ń gbé nínú ìfẹ́ Ọlọ́run. Gbọ́ ní táwọn wọ̀nyí sọ fún Jésù Kristi wípé o kò lè sọ àwọn di òmìnira, nítorí pé àwọn iṣẹ́ ẹrú, so àwọn ti wà ní òmìnira lójoojúmọ́, pé babalá irọ́ ni. Níwọ̀n bá tí ọba ti sí lára àwọn tí wọ́n gba Kristi ní Olúwa àti Olùgbàlà wọn, níwọ̀n bá tí ọba ti sí lára àwọn tí wọ́n gba Ọlọ́run gbọ́, tí wọ́n sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, tí wọ́n sì gbé ọ̀rọ̀ rẹ̀ sọ́kàn sínú ayé wọn, tí wọ́n fún ọ̀rọ̀ Ọlọ́run láàyè nínú ayé wọn, tí wọ́n sì ń rìn nínú ọ̀rọ̀ rẹ̀ àti nínú ìfẹ́ rẹ̀, ó sí lára àwọn tí wọ́n ti gba òmìnira. Ọ̀kan lára àwọn ẹrú tí wọ́n kó nígbèkùn ló wà, nítorí pé kí ni, ó ní ẹni tó bá jẹ́ṣẹ̀ òun ní í ṣe ẹrú ẹ̀ṣẹ̀. So tó bá ti jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé ẹ̀ṣẹ̀, mọ̀ wípé kí ni, ẹrú ẹ̀ṣẹ̀ ni ọ́. Níwọ̀n bá tó bá ti jẹ́ ẹrú ẹ̀ṣẹ̀, ó ti wà ní ìgbèkùn, ó sì nínú òmìnira. Níwọ̀n bá tó sì sínú òmìnira, mọ̀ wípé kí ni, ó wà lábẹ́ àkóso àwọn ìjọba òkùnkùn Sátánì àti àwọn ẹni ibi pátápátá gbogbo. Ìdí èyí tọ́lọ́run fi ń kọ́ sí èmi àti ẹ wípé kí ni, ẹ jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan wa kí ó fún ọ̀rọ̀ òun Ọlọ́run láàyè nínú ayé rẹ̀, kí a mọ̀ dùn lórí wípé kí ni, tẹbí Jésù ti kú, tẹbí ó ti jíǹde, àti sọ wípé kí ni, ó ti parí. Lóòótọ́ ni ó ti parí, ṣùgbọ́n láì jẹ́ pé ìwọ bá yí ìwà rẹ padà kúrò lójú ọ̀nà búburú tó ń rìn, mọ̀ wípé kí ni, ó sì tún kù díẹ̀ káàtó fún ọ, kò tí ì parí, nítorí wípé kí ni, ìwọ gangan fúnra rẹ, òun fi ọwọ́ ara rẹ ṣe ara rẹ. Jésù ti parí iṣẹ́ ní òtítọ́ àti ní òdodo lórí igi àgbélébùú. Jésù ké sí ó ti wò ó kù, kò sí nǹkan kan tó kù lẹ́yìn láti ṣe mọ́, gbogbo ẹ̀ ti parí. Èyí ló jẹ́ kó sọ wípé kí ni, ògbẹ́ngbẹ̀hún lẹ́yìn eléyìí, a rí pé kí ni, ó ké lóhùn rara, ó sì jọ̀wọ́ ẹmu rẹ̀ nígbà tó sọ wípé ó parí. So ó parí tó wí yẹn, ó ti parí lóòótọ́, gbogbo tí ń ṣe wàhálà ìdààmú. Èyí tí tó fi fún èmi àti ẹ lóore ọ̀fẹ́, tó fi fún èmi àti ẹ ní okun àti agbára láti wọnú abala kejì ọdún 2024 yìí lọ, láti lọ mọ fọ̀ nínú ògo, láti lọ mọ pàṣẹ nínú ògo, láti mọ yẹn fọdà nínú ògo, láti mọ jẹ́ ológo tó ga, tó tóbi jùlọ, tó tóbi, tó gbìnlẹ̀ jùlọ, tó gbòòrò jùlọ. Ṣùgbọ́n kan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wípé kí ni, láì jẹ́ wípé kí ni, ọba gba ọ̀rọ̀ náà láàyè nínú ayé rẹ̀, láì jẹ́ wípé kí ni, ọba gba òmìnira yẹn ní òtítọ́ àti ní òdodo nípa ọ̀rọ̀ Ọlọ́run alààyè èyí tó sọ ní di òmìnira nítòótọ́, nígbà yẹn pé ọba bẹ̀rẹ̀ sí pa òfin àti àṣẹ Ọlọ́run mọ́, mọ̀ wípé kí ni, gbogbo àǹfààní tó wà nínú abala kejì 2024 èyí tí a sọ wípé kí ni, ògo rẹ, ògo mi, ògo ẹnì kọ̀ọ̀kan wa, ọyọ́ mọ̀ buyọ̀, yóò sì mọ̀ pọ̀ sí, yóò sì mọ̀ gbilẹ̀ sí. Orí làwọn mọ̀ jẹ́ àti bọ́ọ̀lù gbogbo tí ń ṣe ìdálẹ́bi pápátá, ẹnì kọ̀ọ̀kan wa ti dẹni ìdáláre látọ̀dọ̀ Ọlọ́run, kò sí ìdálẹ́bi kankan fún wa mọ́. Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni ò ní pàtàkì àti yọ wá lẹ́nu mọ́.
Mo fẹ́ sọ wọ́n pé kí ni o ò ní ìpín nínú rẹ̀, nítorí wípé o sì ń gbégbé ayé ẹ̀ṣẹ̀, èyí tó túmọ̀ sí pé o jẹ́ ẹrú ẹ̀ṣẹ̀ síbẹ̀. Kó lè bá jàǹfààní ọrọ̀, ògo, ìgbéga àti ìṣelógo èyí tọ́lọ̀ ti ṣèlérí fún wa nínú abala kejì 2024 yìí, kí lè bá jàǹfààní yẹn, èmi náà gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣèlérí fún wa nínú abala kejì 2024 yìí àti ní gbogbo ọjọ́ ayé wa, ẹnì kọ̀ọ̀kan wa gbọ́dọ̀ rí wípé òun kíyèsí ìrìn àjò rẹ̀, wípé òun ò gbégbé ayé ẹ̀ṣẹ̀ mọ́, òun ṣe ẹrú ẹ̀ṣẹ̀ mọ́, òun ṣe ẹrú ohunkóhun kan tí ṣe títa ayé mọ́, ṣùgbọ́n òun di òmìnira nínú Jésù Kristi àti nínú Ọlọ́run. Òmìnira tó tún dàbí rẹ̀, òun náà ni wípé kí ni a gbọ́dọ̀ mọ kíyèsí ara wa, ká mọ̀ mọ́ ríra wa wípé kí ni Jésù ti kú, ó ti jíǹde, ọba parí, bọ́ bá ṣe wù mí mo ṣe mọ̀ ṣe, gẹ́gẹ́ bí àwọn kan ṣe mọ̀ sọ wípé kí ni àwọn lè mọ dẹ́ṣẹ̀ bọ́ bá ṣe wù wọ́n, nítorí pé kí ni tá a bá ti dẹ́ṣẹ̀ tán, àwọn padà lọ ké ní orúkọ ti Jésù Kristi wípé k'Ọlọ́run kó dáríjì wọn, yóò sì dáríjì wọn, ó sì tán síbẹ̀, nítorí wípé kí ni Ọlọ́run ti fa Jésù kalẹ̀ láti ṣe ìrúbọ fún ìgbàlà aráyé, fún ẹ̀ṣẹ̀ gbogbo, láti nu gbogbo ẹ̀ṣẹ̀ nù. Lóòótọ́ ni, ṣùgbọ́n kì í ṣe gbogbo ẹ̀ṣẹ̀ àti èèyàn mọ̀ọ́mọ̀ dá, kì í ṣe ẹ̀ṣẹ̀ tó mọ̀ tó dá tó wá sọ wípé kí ni ìtọ́ bá ti béèrè fún dáríjì, Ọlọ́run dáríjì ọ́ náà. Ó tún fi hàn pé ìtọ́ ń sọ ni wípé ọ̀rọ̀ Ọlọ́run kò ráyè nínú ayé rẹ̀. Òmíràn tó ní wípé kí ni mọ́ jẹ́ alátakò sí ọ̀rọ̀ Ọlọ́run. Òmíràn tó dàbí ẹni pé mọ́ jẹ́ olùkà, olùkẹ́kọ̀ọ́, olùjíròrò, olùṣàṣàrò, olùní, olùmọ̀ òye ìjìnlẹ̀ nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run lásán, ṣùgbọ́n jẹ́ olùgbọ́, olùkà, olùkẹ́kọ̀ọ́, olùjíròrò àti olùṣe ọ̀rọ̀ náà ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Ó sì rí wípé bó ṣe ń ṣe lè, kò sí ohun kan tó tún ní ipá àtagbára lórí ayé rẹ mọ́, kò sí ohun kan tó tún ní ipá àtagbára lórí ayé mi mọ́ láti má ṣe ìdíwọ́, ìdènà àbí àtakò fún ẹnikẹ́ni tó ń jẹ́ àwọn àyànfẹ́ Ọlọ́run, fún ẹnikẹ́ni tó gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè nínú ayé rẹ̀ láti mọ gbilẹ̀, láti mọ kọ́, láti mọ tó, láti mọ dáadáa nígbà gbogbo. Ìjẹ́ pé yóò lè ní, wọ́n lè di lọ́wọ́ àbí dènà àbí takò pé kó má ṣe ṣe rere, àbí kó má ṣe rógolo, àbí kó má ṣe lékèsà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí. Kò wá tán síbẹ̀, ó rí wípé kí ni tí o bá ń gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run, tó ń gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè nínú ayé rẹ̀, tó sì ń jẹ gàba lójoojúmọ́, kò síbi tí ìwọ yóò fẹsẹ̀ tẹ̀ tí Ọlọ́run ní gbà fún ọ, nítorí pé òun fúnra rẹ̀ ló wí pé kí ni gbogbo kíbi tó bá fẹsẹ̀ rẹ̀ tẹ̀, òun ó gbà fún ọ. Nínú abala kejì 2024 yìí tí à ń lò lọ, mọ̀ wípé kí ni kò sí ìdádúró fún ẹnikẹ́ni láti jẹ́ ẹni tí yóò mọ̀ sọ̀rọ̀ nínú ògo. Bẹ́ẹ̀ ni àní Ọlọ́run ti mú ìgbà ọ̀tun dé báyé gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti kúrò ní ìsàlẹ̀, láti kúrò ní ilẹ̀lẹ̀, ṣùgbọ́n láti máa jẹ́ ẹni tí ó ń fọ̀ lókè, tó sì ń sọ̀rọ̀ nínú ògo, tó ń pàṣẹ nínú ògo. Ọwọ́ ẹnì kọ̀ọ̀kan ló kù sí láti má fira rẹ̀ sí abẹ́ ẹrú ẹ̀ṣẹ̀ mọ́, láti má fira rẹ̀ sí abẹ́ ẹrú Sátánì mọ́, nítorí pé ẹni tó wà ní abẹ́ ẹrú ẹ̀ṣẹ̀, ó wà lábẹ́ ìkónilẹ́rú Sátánì, ó wà lábẹ́ ìkónilẹ́rú àwọn ìjọba òkùnkùn, àwọn nǹkan ènìyàn. So Ọlọ́run pè mí àti ẹ sí àkíyèsí, má ṣe gba ẹ̀ṣẹ̀ láàyè nínú ayé rẹ, ṣùgbọ́n gba ọ̀rọ̀ Ọlọ́run alààyè sínú ayé rẹ. Kí èmi náà kí n má ṣe gba ẹ̀ṣẹ̀ láàyè nínú ayé mi, ṣùgbọ́n kí n gba ọ̀rọ̀ Ọlọ́run alààyè sínú ayé mi, nítorí pé nínú èyí ní ìgbàlà pípé mi wà, nínú èyí ní ìgbàlà pípé rẹ wà, nínú èyí ní àṣírí àti ìṣelógo àdálà rẹ nìkọ̀ọ̀kan wa ó sì wà. Nínú èyí àti lè máa jẹ́ ẹni tí yóò máa ní ẹ̀rí rere ayọ̀ ní ojoojúmọ́, tí ó sì máa tayọ sá ní ojoojúmọ́, tí ó sì máa fọ̀ nínú ògo tuntun ní ojoojúmọ́, tí ó sì máa pọ̀ ní ohun rere gbogbo ní ojoojúmọ́. So jẹ́ ká kíyèsí ara wa, lọ́lọ́run kọ sí ẹnì kọ̀ọ̀kan wa nínú ìrìnàjò abala kejì 2024 tá à ń lò lọ. Ká kíyèsí ara wa, ká kíyèsí ọ̀nà wa, ká kíyèsí gbogbo tá a bá ṣe nínú ìyókù ọjọ́ ayé wa gbogbo èyí tí à ń lò lọ, kí ìyanu yẹn kó lè bá mọ̀ pọ̀ sí, kí Sátánì àjọba òkùnkùn kó má bàa ṣe ní pàtàgbára láti lè mú wa padà sẹ́yìn lọ sínú oko ẹrú mọ́. Ní orúkọ ti Jésù Kristi, oore ọ̀fẹ́ àti àánú àtàgbára Ọlọ́run tí ẹnì kọ̀ọ̀kan wa nílò láti mọ gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè nínú ayé wa nígbà gbogbo, láti mọ jẹ́ olùṣe àti olùgbọ́, olùkà àti olùṣe ọ̀rọ̀ náà, èyí tí a sì mọ pọ̀ sí ní ògo náà láti wà àti tóbi Ọlọ́run alààyè. Ọlọ́run nínú àánú rẹ̀, ó yọ̀ǹda rẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo gbórúkọ rẹ ga. Èmi yìn ọ́ o, èmi ọmọ rẹ tí mo mọ rírì oore rẹ, fún ẹ̀kọ́ rẹ ibi tí ó tún fi bẹ̀rẹ̀ sí fi kọ́ mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ tuntun mìíràn, láti lè mú kí ayé mi kó lè mọ fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ lọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi. Ayé rẹ, bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣe èyí fún ẹ̀kọ́ rẹ ibi tí wọ́n tún bẹ̀rẹ̀ sí fi kọ́ mi nínú ọ̀sẹ̀ yìí. Èyí jẹ́ pé ọ̀tún ti bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun mìíràn tó rògbò pẹ̀lú mi nínú àjọ ọ̀sẹ̀ yìí, àyè láti mọ kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti mọ sọ mi dára nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, láti mọ mọ ayé mi fọ́ nínú ògo rẹ. Ìjẹ́ pé àní kì yóò ṣí ìnira kankan fún mi, àyè láti mọ fọ́ nínú ògo, àyè láti mọ gbilẹ̀ nínú ògo, àyè láti mọ ṣe rere. Ògo ní forúkọ rẹ, bàbá ayé rẹ. Mo gbórúkọ rẹ ga, ológo jùlọ, mo gbórúkọ rẹ ga, àjùlọ bàbá, mo gbórúkọ rẹ ga. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo fi àtọ́pẹ́ forúkọ rẹ, mo sọ wípé o ṣé. O ṣé, aláàánú mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú tí mo rí gbà, èyí tí wọ́n sọ mí di òmìnira ní tòótọ́, èyí tí yẹ pé o tún wá sí mi níyè kí èmi kí mọ́ bá ṣe bọ́ sínú páńpẹ́ ìjọba ogun Sátánì àtàrí kékeré rẹ̀ láti lọ padà di ẹrú ẹ̀ṣẹ̀ àbí ẹrú ẹnikẹ́ni mọ́. Bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dá ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo, Ọlọ́run ayérayé, olóore ọ̀fẹ́, ológo jùlọ, agbanilágbàtàn, fún ẹ̀kọ́ rẹ̀ bí ètò ọ̀tún fi kọ́ mi, àyè láti fi ṣí mi níyè, àyè láti sọ mi di òmìnira pátápátá nínú rẹ̀ ju àtẹ̀wá lọ. Èyí jẹ́ pé àyè láti fi sí mi láti jẹ́ kí ó yé mi yégéyégé, àní pé àní mo gbọ́dọ̀ bọ́ gbọ́n ìgbésẹ̀ tí wọ́n àti kí mọ́ kí ìsára kí mo bá ṣe padà bọ̀ sínú páńpẹ́ àti Sátánì àti ohun tó ṣe jẹ̀ṣà bí tàrí kiri kẹ̀ mọ́, kó bá ṣe pé àkómi ní ọdún mọ́. Ògo ní fún orúkọ rẹ, bàbá mẹ̀mí mímọ́. Orí ńlá ni èyí tí wọ́n ṣe láyé mi, bàbá. Orí ńlá ni èyí tí wọ́n ṣe láyé mi, ọmọ. Orí ńlá ni èyí tí wọ́n ṣe láyé mẹ̀mí mímọ́. Àní láti mọ fún ẹ̀kọ́ rẹ bí èyí tí wọ́n fi kọ́ mi tó fi bọ̀ mi, èyí tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára, iṣẹ́ àmì nínú ayé mi ní ọ̀tún, láti jẹ́ kọ́kàn mi kó lè balẹ̀, àní láti lè máa gbé nínú ìfẹ́ rẹ àti láti mọ fàyè gba ọ̀rọ̀ nínú ayé mi, èyí tí ẹ̀bùká mi kó tó máa fọ̀ ní ògo pàápàá àní láti lè mọ kíyèsí ara mi, àwọn tí ọ̀nà mi àti gbogbo tí wọ́n máa ṣe, kí èmi kí n má ṣe padà di ẹrú ẹ̀ṣẹ̀ mọ́. Èyí tí ẹ pé Sátánì àtàríkà àti ọmọ àwọn ẹ̀ka àníwó túbọ̀ di pàṣẹ láti bọ̀ jẹ́ gàbọ̀ láti bọ̀ yọ bí ọdún. Ọlọ́run ògo bàbá ọmọ ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn. Àjùlọ bá ọmọ sọ wípé ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn. Ìbẹ̀rẹ̀, òpin, àárín gbogbo, mọ sọ wípé ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ ní gbogbo ọ̀nà, èyí ní forúkọ rẹ. Ẹlẹ́rù ní bàbá ọmọ ṣe o, alágbára jùlọ ọmọ ṣe o, olórí ọ̀fẹ́ jùlọ ọmọ ṣe. Ìmọ̀dá gbogbo padà sọ́dọ̀, mọ sọ pé èyí ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ìwọ Ọlọ́run tó fi ọ̀rọ̀ rẹ ra ayé mi padà láti sọ mí di òmìnira pátápátá, ìjọ yẹ pé láyé èmi kì yóò jẹ́ ẹrú mọ́. Mo dúpẹ́ fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n fi sọ mí di òmìnira pátápátá nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ. Ìjọ pé láyé èmi kì yóò jẹ́ ẹrú mọ́. Bàbá, gba ọpẹ́ àti èmi. Ògo ní forúkọ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára gíga, bọ́bọ́ mẹ̀mí mímọ́, mo yìn ọ́, mo gbórúkọ rẹ ga, èyí fún ẹ̀kọ́ rẹ bí èyí tí wọ́n tún fi ra ayé mi padà ní ọ̀tún, àyè láti sọ mi di òmìnira pápátá, ìjẹ́ pé kò sí mi kankan láti sọ mi di òmìnira pátá, àyè ní gbogbo ọjọ́ ọ̀rọ̀ àjọ ayé mi, àyè láti sọ mi di òmìnira pápátá, àyè láti mọ gbilẹ̀ ní ògo olóore pápátá, àyè jẹ́ pé èmi kì yóò tún padà di ẹrú kankan mọ́, àìní ẹrú kóńkó mọ́. Bàbá ọmọ ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn. Ológo ọmọ sọ wípé ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn. Ìbẹ̀rẹ̀ àtúntò sọ wípé ṣe gba ọpẹ́ àti ẹ̀yìn. Kí ní ẹbí bá fi ṣán ọ̀rẹ́ rẹ, àní mo wá tí èmi kò rí pé kí sáà tí mo yọ kí mo gbórúkọ rẹ ga. Ìwọ tó sọ bí tí òmìnira ní tòótọ́ nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tó ṣe ibi jùlọ, èyí tó tún sọ bí dárágbára nínú rẹ, àní láti mọ gbilẹ̀ nínú ògo nínú àtẹ̀wá rẹ, ìjẹ́ pé àní omi kì yóò padà di ẹrú kankan mọ́. Ọlọ́run ìyìn, Ọlọ́run ògo, mo gbé ọ̀gá, mo sọ wípé ṣe. Mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé ṣe. Èyí fún ẹ̀kọ́ agbára ẹ̀kọ́ rẹ ibi èyí tí wọ́n tó fi kọ́ mi lówùúrọ̀ yìí, àyè láti fi ìdí múlẹ̀ nínú sọ wípé àti òdodo wípé ìwọ sá ti rà mí padà ní iye kan, ìwọ sì ti sọ mí di òmìnira, àní èmi kì í tún jẹ́ ẹrú mọ́ láíláí, ìtò pé òmìnira òtítọ́ àti òdodo àní wọ́n ti fi nípa ikú àti ẹ̀jẹ̀ sílẹ̀ Jésù Kristi. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Àti ọba gba wọn pé Olúwa gba yìí títí lè bí ọ̀bọ̀ tí mo fi orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún Ọlọ́run, àánú Ọlọ́run ọ̀fẹ́, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣẹ̀ṣẹ̀ mi ṣe mi. Bàbá, sọ bí ti bí mo ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀. Àánú èyí tó tayọ tí ọ̀lẹ́gbẹ́ tí olódiwọ̀ ni mo béèrè fún ọ, Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, bójú wo láti orí tẹ̀mí mẹ́wàá ní orúkọ Jésù Kristi. Bá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi ṣe mi, Olúwa sọ mi di mọ́ nínú rẹ̀. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, bàbá, àdídárí gbogbo ẹ̀ṣẹ̀ mi ṣe mi, Olúwa sọ mi di mọ́ nínú rẹ̀. Èmi ò dé àwáwí kan tí mo fi ṣe níwájú ojú pé àdídárí jì mí, Ọlọ́run.
Ọlọ́run, dáríjì mi ẹlẹ́dàá, ọ̀yá dáríjì mi atóbi jùlọ, ọ̀yá sọ mi di mímọ́ nínú rẹ. Àánú tó ṣògo lórí ìdájọ́ ni mo béèrè fún, ọba ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ pátá ju àtẹ̀wá lọ. Ayé mi kó tó lè bọ̀ fún ológo bó ṣe wọ́n. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ọ̀yá sọ mi di inú rẹ kí ẹwà ògo rẹ láyé mi kó tó bọ̀ bó ṣe wọ́n. Olúwa, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún. Ó yá, ṣe ìrìbọmi ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ gbogbo yòówù kó wù kó jẹ́, èyí tẹ́nikẹ́ni yòówù lè kọ nípa mi níbi ní búburú ní àdára láti mọ fi yọ ayé mi lẹ́nu àbí iṣẹ́ mi àbí ohunkóhun kan tí ń ṣe ti tèmi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá àlékọ́pa gbogbo rẹ̀, ṣe ìrìbọmi ọ̀tun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo ẹ̀ kó di píparẹ́, àti ohun tí wọ́n fi kọ́ ọ, àti tí wọ́n kọ́ sí ọ, àti ohun tí wọ́n lò láti fi kọ́ ọ, àti àwọn tí wọ́n kọ́, gbogbo ẹ̀ kó di píparẹ́ pátá láìkú ẹyọ kan. Ṣe ìrìbọmi ọ̀tun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn nǹkan ẹni àwọn ẹni bẹ́ẹ̀ ní búburú ni, àní kó di yíyọ́ dànù, kó di bíbàjẹ́ pátá, kó di aláìlágbára pa pátápátá lórí ayé ibi tó pátá ti kọ́ nípa tèmi wípé kì yóò so oúnjẹ olóró kan tí a ó ṣe sí mi èyí tí ó lè ṣe mí nìkan, àti pé a ti dá mi láre, èmi ti di òmìnira nítòótọ́ pátápátá nípa ikú àti àjẹsílẹ̀ Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ṣe ìrìbọmi ọ̀tun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Gbogbo ohunkóhun tó lè wà nínú ayé mi èyí tí yóò fògo àtìyìn fún Ọlọ́run alààyè tí yóò múnú wọn lọ́dọ̀, ọ̀yá kó di ìfàtútù gbogbo kó nu ayé mi, kó sì di rúrun dànù láì kò sí ibi kankan. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún, fi ṣe ìrìbọmi ọ̀tun ayọ̀ fún mi. Ọlọ́run, ju tí àtẹ̀yìn wá lọ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ìrìn àjò ayé mi, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kiri wa, jẹ́ kí túbọ̀ mọ̀ jẹ́ ní ìdáláre ju bó ṣe jẹ́ ìdáláre lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìtọ́tún dàbí rẹ̀, ṣe ìrìbọmi ayọ̀ ọ̀tun ògo fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ní gbogbo ọjọ́ ayé mi ju tàtẹ̀yìnwá lọ. Olúwa, láti àkókò lọ, oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, ìgbéga, ìṣelógo àtẹlọ́tì ìdáláre rẹ àti ìbùkún rẹ, jẹ́ kí túbọ̀ mọ́ rí gbà ju bí mo ṣe rí gbà lọ tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, ìrìbọmi ọ̀tun ayọ̀ ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Àdàgbà nítorí ṣeun fẹ́ àtànú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni. Ọ̀yá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì. Àdídé ọ̀tun àtúbọ̀ ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì. Gbogbo kóhun tí ó lè jẹ́ àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo ìyẹ́wò kóhun tẹ́nikẹ́ni lè kọ àti ibi tí wọ́n kọ́ sí àti ohun tí wọ́n fi kọ́, Olúwa, gbogbo kó di pípa nípa pátá ní orúkọ Jésù Kristi. Gbogbo àìní àkọsílẹ̀ ibi búburú àdára gbogbo yòókù tẹ́nikẹ́ni kọ nípasẹ̀ mi, àì láti bọ́ fi ogun jàmí àbí yọmílẹ̀ àbí yọṣẹ́ àbí ilé ọ̀nà àti ohunkóhun kan ṣíṣe tèmi lẹ́nu, ẹ̀ ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Gbogbo wọn pátá àní kí wọ́n di píparẹ́, àti gbogbo agbá tó fi gbogbo wọn pátá kí wọ́n di píparẹ́, láì kò sí gbogbo pátá kí wọ́n di píparẹ́, nítorí ògùn àti gbogbo pátá kò di píparẹ́ ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì mo béèrè fún ọ, Ọlọ́run ayérayé, nítorí ìṣeun fẹ́ àtànú ẹ̀ tó bá torí ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi àì nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Àní ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì. Ọ̀yá àríkiri gbogbo tí ṣiṣẹ́ àwọn àyà àwọn ìdìbò ẹni búburú yòókù kó ti ṣe parí, àbí tí wọ́n ṣe ń ṣe, àbí tí wọ́n parí má ti ṣe, gbogbo wọn pátá ẹ̀yà kọ́mọ di bíbàjẹ́, àti àwọn àti gbogbo agbára pátá, ọ̀yá kí wọ́n di bíbàjẹ́ pátá, kí wọ́n di yíyọ́ dànù. Àní ọ̀kọ̀ọ̀kan nínú àní kò gbọdọ̀ ní pàtàgbà lórí ayé mi mọ́. Àyè tí o bá sáà ti kọ́ wípé kí ni àti bẹ́ẹ̀ ti pè àyè àti dàbí láàrin èmi tí gbogbo ẹ̀dẹ́bí kò sóhun jọ olórúkọ ìjà ṣe ṣe mi àyè tí ó lè ṣe mí níbi kankan mọ́. Ọlọ́run, ọ̀yá jẹ́wọ́ agbára rẹ, ìrìbọ bí ọ̀tun tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù sàn nípa ọ̀yá ṣe fún mi. Gbogbo iṣẹ́ àwọn kàní ẹ̀dẹ́ búburú ni àní ọ̀kọ́kọ́ ní o ti gbọdọ̀ ní pàṣẹ ọ̀yá gbogbo ti báyìí pàpàtà gbogbo agbára tó fi ṣe Ọlọ́run ni àní kò ti báyìí pàpàtà gbogbo agbára tó fi ṣe Ọlọ́run àti lórí ayé mi àti gbogbo ṣiṣẹ́ jẹ́ pàtàkì àní kò ti báyìí pàpàtà kí n tó rí ògbà àti inú rẹ. Ìrìbọmi tuntun ayọ̀ mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù ọ̀sán ní Káfárì. Ọlọ́run ayérayé, nítorí ṣeun fẹ́ àtànú ẹ̀tọ́ bàtò yá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi sẹ́ àní nínú ẹ̀jẹ̀ Jésù ọ̀sán ní Káfárì, ẹ̀yà ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù ọ̀sán ní Káfárì. Gbogbo tí ó fògo àti fún Ọlọ́run nínú ayé mi, gbogbo tí Ọlọ́run dùn sí tó bẹ nínú ayé mi, gbogbo wọn kó di fatutu gbogbo kó nu ayé mi, àní kó sì di rúrú dànù, àní kó sì jíjó teruteru, àní kó di fatutu gbogbo kó nu ayé mi, àní kó di rúrú dànù, àní kó di jíjó teruteru. Bàbá, àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún, Olúwa ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi tí gbogbo agbára tó fi jọ nítorí ṣe fàtàní ọ̀tọ́ àtọ̀rẹ́ ní orúkọ Jésù Kristi. Bàbá, àríṣẹ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àní tuntun àti ìwà lọ níbikíbi ó kò wù kí n lè wà kí túbọ̀ tẹ̀lé ìdá láre níwájú yóò kó wa kí túbọ̀ tẹ̀lé ìdá láre ju àti wà lọ ní orúkọ Jésù, kí túbọ̀ tẹ̀lé ìdá láre ju àti wà lọ. Ìrìbọmi tuntun ayọ̀ ní orúkọ Jésù Kristi, àní mo béèrè fún, ọ̀yá wá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ ìfàrí nítorí ṣe ìfẹ́ àtànú ẹ̀tọ́ wájú, ọ̀yá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí ni. Bàbá.
Bá àní tuntun àti ẹ̀wà lọ ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ṣẹlẹ̀ àdálọ́ àtàlárí rẹ àti gbẹ́ni lórí sókè ojoojúmọ́ ọ̀tán àní láti mọ fọ̀mù láti mọ pàṣẹ nínú ògo ẹ̀yà tí kìtù bọ̀bọ̀ rí gbàtà àti wá lọ àti tí ènìyàn gbogbo kìtù bọ̀bọ̀ rí gbàtà àti wá lọ ní ọ̀pọ̀lọpọ̀ ní àtúntò ìṣẹ́kù nítorí ògo àti ògo bàbá ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi tuntun àbí ẹ̀jẹ̀ tó yà ṣe fún bàbá mẹ̀mí mímọ́ àti ṣe ìrìbọmi tuntun àti fún ní orúkọ Jésù Kristi. Àyíṣe mi akọgbà yípadà gbọ́ bàtà tó lọ akọ́bọ̀ fún ogun bó ṣe òun lógo lọ nítorí ògo àti ògo yà ṣe ìrìbọmi tuntun àti fún bàtà àti wá lọ nínú ẹ̀jẹ̀ Jésù ṣe ìkàfà níbi tó ṣe ìfàtà ní ọ̀tọ́ bàtà rẹ àní ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga, oore ọ̀fẹ́, àánú, ojú rere, àṣeyọrí àti ìgbéga àti ìgbéniró agbára, ìgbéniró àti ìgbéniga, ìgbénisókè ojoojúmọ́ ni àrídó ògo ní ọlá ní ìgbéga ní ìbùkún ni àti tí ènìyàn gbogbo yá kí n túbọ̀ mọ̀ nígbà tí a ti wá lọ nítorí ògo àti túbọ̀ mọ̀ nígbà tí a ti wá lọ nǹkan orí forúkọ rẹ tó ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, mo béèrè fún àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ èyí tí èmi ò fi ní ṣìwàwù ní iwájú rẹ láti lè padà sí oko ẹrú kankan mọ́, èyí tí èmi ò fi ní padà di ẹrú ẹ̀ṣẹ̀ àbí ẹrú ẹnikẹ́ni mọ́. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Ọlọ́run ayé agbéwọ̀ mi lódìdí. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára nínú ayé mi kò tó nǹkan. Bàbá, má tó tún mi kì í fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti máa lọ. Àní má tó kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára àti máa lọ. Olúwa, èyí tí èmi ò fi ní padà bọ̀ sínú páńpẹ́ àní ẹ̀ṣẹ̀ àtàrí kiri mọ́, èyí tí mi ò fi padà di ẹrú ẹ̀ṣẹ̀ àti ẹnikẹ́ni mọ́. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún o ní orúkọ Jésù. Bá gbé wọ̀ mí lódìdí. Olúwa, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára èyí tí mi fi lè mọ kíyèsí ayé mi, ọ̀nà mi àti ìrìnàjò wa gbogbo, èyí tí mi fi padà, tí mi ò ní padà di ẹrú ẹ̀ṣẹ̀ mọ́, àbí tí mi padà di ẹrú ohunkóhun abẹ́nikẹ́ni kan mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Agbára àti òkè wá, iná ẹ̀mí mímọ́ àti òkè wá, ìbísí àti òkè wá, mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Agbára àti òkè wá, iná ẹ̀mí mímọ́, ìbísí àti òkè wá, mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Láti bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Àyà, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọlọ́run, kébì kí lè jẹ́ ẹni tí ó kíyèsí àti ó kíyèsí ọ̀nà nígbà gbogbo ọjọ́ gbogbo, èyí tí mo fi ní bọ́ sọ́nà gbogbo ṣe ń ṣe àní ẹ̀ṣẹ̀ mọ́, àyè tí mo fi ní padà bọ̀ sínú ogun ẹrú ẹnikẹ́ni kan mọ́ àbí ohunkóhun kan. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Ìdá ẹ̀mí àti agbára mo fi fún ẹ̀mí mímọ́ lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi di òmìnira pátápátá nítòótọ́ nínú rẹ̀. Ìtorí wípé a sá ti kọ́ wípé tí ọmọ bá sọ yín di òmìnira, ẹ̀yin ó di òmìnira nítòótọ́. Ọlọ́run, èyí tí èmi ò fi ní ríra mi bí ẹni pípé, èyí tí èmi ò fi di òmìnira pátápátá nítòótọ́ nínú rẹ̀, gẹ́gẹ́ bí o ti fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀, bàbá, kọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ̀. Òmìnira ìjẹ́ pé ní ojoojúmọ́ nítumọ̀ gbilẹ̀ sínú rẹ̀, nítumọ̀ pọ̀ sí nínú rẹ̀ ni. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀ láti lè di òmìnira pátápátá ní ti gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, mo béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Ẹlẹ́dàá àní, mo béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Èyí tí èmi ò fi lè di òmìnira pátápátá nínú rẹ ní òtítọ́ àti ní òdodo, àìláìkò sí nǹkan, bàbá, gbé wọ̀ mí lódìdí. Àìrí gbogbo ọjọ́ ayé mi pátá gbogbo, èyí tí èmi fi máa pọ̀ sí nínú òmìnira rẹ, èyí tí èmi fi máa pọ̀ sí nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ àti nínú ìgbàlà rẹ pípé, èyí tí èmi ò fi ní jẹ́ ẹni tí ó tún padà sẹ́yìn mọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọlọ́run ayérayé o, àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́, èyí tí òmìnira tí wọ́n ti mú wá fún aráyé nípa ikú àtàjẹsílẹ̀ Jésù Kristi àti ìyà àti ẹ̀gún tó jẹ́ ẹ̀gún tó jẹ́ ni àní kò fi bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ pátá rárá mi bó ti wù kó rí, èyí tí kì yóò sọ ohun kan tí ó lè gbà sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ. Èyí ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún agbẹ́wọ̀ mi lódìdí. Bàbá, àní ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ọ̀rọ̀ ló fi mọ ráyè nínú ayé mi nígbà gbogbo, àní láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ kópa, láti mọ sòsò rere nígbà gbogbo, èyí tí èmi fi mọ gbilẹ̀ sí nínú òmìnira rẹ, èyí tí èmi fi mọ pọ̀ sí nínú òmìnira rẹ, èyí tí ohunkóhun kò fi lè ní pàtàkì láti lè gba òmìnira sọ̀rọ̀ kó lọ́wọ́ mi, èyí tí ẹnikẹ́ni ò fi lè ní pàtàkì láti lè gba òmìnira sọ̀rọ̀ kó lọ́wọ́ mi, àyè láti gbogbo èmi kí ló bá dẹni ẹrú mọ́ nígbà àti nínú àjọ ayé mi wọn. Olúwa, kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ mo fi gbé wọ̀ mí lódìdí. Àkọ́tún iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo fi gbé wọ̀ mí lódìdí. Tí ìtàgé tó kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, tí ìgbà agbára tó wọ́n fi ọ̀rẹ́ bó ṣe fi lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, mo ń béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, gbé wọ̀ mí lódìdí ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, kí èmi ò túbọ̀ mọ́ gba òmìnira ọ̀tun Ga jùlọ yẹn, òmìnira mi kó tó mọ gbòòrò sí, kó tó mọ gbinlẹ̀ sí àti máa lọ. Ìkorò, ìdààmú, ìnira, òṣì kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ jẹ́ tèmi mọ́ láì àti láíláí. Àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún bá gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún ní àkọ̀tun ayé rẹ gbé wọ̀ mí lódìdí. Tí gbogbo agbára rẹ tó fi láti bọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ rẹ, láti bọ̀ kọ́ mi fún agbára rẹ, láti bọ̀ kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ rẹ, láti bọ̀ kọ́ mi fún agbára rẹ. Ìjẹ́ pé àní òmìnira rẹ tí wọ́n ti fún mi nípa ikú àti àjẹsí àti ifá Jésù kalẹ̀ gẹ́gẹ́ bí òrùbọ̀ gbàrà aráyé ni, àní yóò fi mọ gbinlẹ̀ sí nígbà gbogbo ayé mi, èmi ó sì mọ pọ̀ sí nígbà gbogbo nínú rẹ̀. Àní ní gbogbo ọjọ́ ayé mi, àní òmìnira yẹn, àní yóò tún mọ mú mi fọ̀ nínú ògo bó ṣe fọ̀ ní ògo lọ. Ayé mi yóò tún mọ gbinlẹ̀ sí fún ojú àti máa lọ. Bàbá, kọ́ mi fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára, Olúwa, kún fún ẹ̀mí. Àní mo béèrè fún àkọ́tún agbára tí ẹ̀mí mímọ́ rẹ, bàbá, ló gbé wọ̀ mí lódìdí. Àní mo béèrè fún àkọ́tún agbára tí ẹ̀mí mímọ́ rẹ lórúkọ Jésù gbé wọ̀ mí lódìdí. Ní gbogbo ọjọ́ ayé mi, àní kí mo tún mọ̀ pọ̀ sí ní òmìnira rẹ. Àní gbogbo ọjọ́ ayé mi, kó mi mọ̀ pọ̀ sí nínú ògo, nínú ọlá, nínú àlá, nínú ìbùkún, nínú ìṣerógo rẹ, nínú òmìnira ayọ̀ tó ga tó tóbi jọ rẹ, èyí tí wọ́n ti ṣètò fún gbogbo aráyé ni, èyí tí ó ti fún mi ní àǹfààní láti lè jọ́kọ̀ọ́dọ̀ àwọn tó tún mọ̀ jàǹfààní òmìnira rẹ, tí ó lè gbòmìnira pápátá, èyí tí ìwọ ti fi ọmọ rẹ kankan ṣoṣo gbé kalẹ̀, àyè láti sọ gbogbo àwọn àyànfẹ́ di òmìnira. Olúwa bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, àyà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára àkọ́tún mo bèrè bá gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ rẹ àkọ́tún mo bèrè bá gbé wọ̀ mí lódìdí. Ní gbogbo jáde àyè kí mo túbọ̀ mọ pọ̀ sí ní òmìnira àti ní àṣà àti ní agbára ju bó ṣe wọ̀ lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju tí àtẹ̀yìnwá lọ. Wàá túbọ̀ sọ bí ti àpáta ìdìgbòlù, iná àti arájò nínú rẹ̀, aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ, láti mọ kọlù, láti mọ lọlù, láti mọ jórun tẹ́rútẹ́rú gbogbo tí ń ṣe ogun yòówù kówù tó tún lè mọ sọ pé àwọn tó fẹ́ dìde àbí tó tún lè mọ dìde, èyíkéyìí kẹ́nikẹ́ni tó sọ pé òun tó gbé dìde nítorí ti tèmi àbí nítorí ohunkóhun kan ti ṣe tèmi, láti mọ fàyè ní mí, láti mọ pọ́n mi lójú, àbí láti mọ yọ èmi lẹ́nu, àbí láti mọ nara fara ní mí. Àdúrà dídà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Ìwọ Ọlọ́run alágbára, ìwọ Ọlọ́run ajagun ṣẹ́gun, ajagun mólú, mo béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe, bàbá, gbé wọ̀ mí lódìdí. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára láti bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára ní orúkọ Jésù Kristi. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyíjọ tí wà lọ àtúbọ̀ sọ mi di àpáta ìdìbò iná àti àjò nínú rẹ, aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ, èyí láti bọ́ bórí gbogbo tí ń ṣogun gbogbo pátá. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyà túbọ̀ sọ mi di àpáta ìdìbò iná àti àjò nínú rẹ. Àyè láti mọ kọ, láti mọ lò, láti mọ jòrò tèrò. Olúwa túbọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtúbọ̀ sọ mi di iná àti àjò nínú rẹ. Àyè láti bọ́ bórí gbogbo tí ń ṣogun òwú yóò kó tó tún lè sọ pé òun tún fẹ́ dìde, àbí tó tún wọ́n sọ pé tẹ́nìkan tó lè gbé dìde, àyè láti mọ ya ìmìnira ibi iṣẹ́ mi àbí ọ̀nà mi àbí ohunkóhun kan tí ń ṣe tèmi lẹ́nu. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àyè láti mọ kọ, láti mọ lò, láti mọ jòrò tèrò ohunkóhun àbẹ́nikẹ́ni agbára kábàtà tó pọ̀ tó fẹ́ mọ fara ní àbí tó fẹ́ yá mi tó fẹ́ bàkókò mi ṣòfò. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Sọ mi di àpáta yìí àtàrà jòrò nínú rẹ yóò tàjẹ́ wá ní orúkọ Jésù Kristi. Ìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá kọlù bá mọ́ fún tuntun èké tí má sì lọ àti mọ̀ nǹkan àti mọ́ akọlù àti mọ̀ lòlòlò. Olúwa, àní àkọ́tún agbára tí lẹ́yìn mọ́rẹ̀ mọ́bìnrin bá gbé wọ̀ mí lódìdí. Nínú rẹ tó bọ̀ sọ mi di àpáta àti àtàjòrò nínú rẹ láti mọ̀ sọ mi di àpáta àti àtàjòrò nínú rẹ. Àyè láti mọ ọjọ́ àṣọ tó dáṣọ nínú rẹ, àyè tí aláṣọ tó dáṣọ nínú rẹ, àyè láti mọ pórí gbogbo tí ń ṣe kọ́ra jọ pípa ipò àwọn ibẹ̀ ní gbogbo àní kókó ni. Bàbá, èyí náà mi mímọ́ àti agbára mọ́bìnrin fún àkọ́tún agbé wọ̀ mí lódìdí. Èyí náà mi mímọ́ àti agbára ní àkọ́tún mọ́bìnrin fún agbé wọ̀ mí lódìdí. Agbára tí òfin jọ́ lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀. Agbára inú ayé mi kò tó nǹkan. Kọ́ mi fún àkọ́tún agbára àti ní ẹ̀mí inú ayé mi, èyí tí mo tún fi wọn jẹ́ ẹ̀rù jẹjẹ jìnnìjìnnì ńlá nínú rẹ̀ ju bí mo ṣe jẹ́ láti rẹ̀ wá lọ, tí ó mú jẹ́ pé sọ kì yóò ṣe ohun ìjà kan, ohun bí kan tí a ò ṣe sí mi, àbí ṣé ohunkóhun kan tí ṣe tèmi gẹ́gẹ́ bí a ti fìdí rẹ̀ múlẹ̀, èyí tí ó lè ṣe mí níbi mọ́. Ṣùgbọ́n àti gbogbo wọn tí ibi wọ́n mọ̀ padà sórí àwọn tí wọ́n bá ṣiṣẹ́ ibi yẹn, èyí tí ó túmọ̀ sí wípé kí ni àní wọ́n mọ̀ mọ̀ ìjà wọn ní àmúyẹ bí ó ti wà nínú, wọ́n sì mọ̀ jẹra wọn ní àjẹrun bẹ́ẹ̀ gẹ́gẹ́. Àní wọ́n mọ̀ jì sínú àwọn òfin tí wọ́n gbé fúnra wọn, wọ́n sì mọ̀ tẹsẹ̀ bọ́nú àwọn kẹta àwọn gan gbé fúnra wọn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dọ̀ ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún. Ọlọ́run ẹ̀rù, ìwọ Ọlọ́run jìnnìjìnnì, àní tó gbogbo tí ń ṣèrò àti jìnnìjìnnì gbogbo mi. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára, Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kọ́ mi fún agbára. Láti kọ́ bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Láti kọ́ bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ní gbogbo náà, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Nínú ẹ̀, ní orúkọ Jésù, àtúbọ̀ sọ mi di àní ẹ̀rù láti jìnnìjìnnì nínú rẹ, èyí tí kọ́ gbogbo tí ń ṣẹ̀rù, tí sì gbogbo tí ń ṣẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Àdìtọ́ bẹ́ẹ̀ kí ibi wípé àdí gbogbo ẹnikẹ́ni àti ẹgbẹ́ kan tó lè yọ lọ́dà bí ní afáyé mi ṣe. Àdí gbogbo kí láti ń kó àṣepọ̀ níbi nípa tèmi. Àmúyọ́ bí ọtí wà ní wọ́n wọ́n ìjà wọn àti jíjẹ jíjẹ tí wọ́n mọ̀ fún ara wọn síra wọn nípa jíjì sínú gbogbo tí sọ̀fù tí wọ́n gbé fúnra wọn àti nípa tẹ̀sẹ̀ bọ́ náà àwọn àgbà ọdẹ sílẹ̀ fúnra wọn tí gbogbo agbá tó fi ojú tí àtẹ̀yìnwá lọ. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Wàá túbọ̀ kọ́ mi sí ẹ̀rù láti jù nínú ẹ̀kọ́ bá yàtọ̀ lọ. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọn mi lódìdí. Àdí agbára àti ẹ̀mí rẹ mi kò tó nǹkan. Ìwọ Ọlọ́run ayérayé, àtúbọ̀ kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, èyí kì yóò ṣòro ìjà olóró kan tí a lè ṣe síbi tí ó sì ṣe mí níbi àbí tó lè dàbí abókù kan nípa ṣe tèmi, torí pé ọ̀rọ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́ bẹ́ẹ̀. Olúwa, àti pé wọ́n ti wà pẹ̀lú mi pé àdí kí wọ́n ṣe bẹ̀rẹ̀ kí wọ́n fẹ́ tó kó wà pẹ̀lú mi, kì yóò ṣòro kówó kan àti ogun kan tí ó sì lè síbi tí ó lè yọ mí ẹni pé ẹ̀ tó bá fi bí ìwọ yóò fẹ́, tó bá fi bú ìwọ fẹ́, tó bá sì gbógun tìmọ̀ yóò parun. Bàbá, àyà sì fi jẹ́ ọ̀rọ̀ rẹ̀ mọ̀ lọ. Bàbá, àjọ kọ́ mi fún àkọ́tọ̀ agbára tẹ́lẹ̀ rẹ̀. Wọ́n á túbọ̀ sọ mi di ẹ̀rù láti jìrì dánù rẹ̀. Ìjẹ́ pé àní gbogbo bí kí gbogbo àkóbá àdíkẹ́ yóò tó wọn kọ́ àjọ tó wọ́n dìde ibi nípa tèmi. Àṣẹrẹ ní àní wọ́n mọ̀ fún ara ṣe àwọn ìkí wọ́n mọ̀ sí wọn mọ̀ jẹ́ra mi yóò kí wọ́n sì mọ̀ jẹ́ra ní àjẹrun. Àní kí wọ́n mọ̀ jì sínú ọ̀fìtá nǹkan fún ara wọn, kí wọ́n sì mọ̀ bọ́ tẹ̀sẹ̀ bọ̀ náà àwọn tí àǹkan ọdẹ sílẹ̀ fúnra wọn ní gbogbo ọ̀nà. Olúwa, àní kí wọ́n jẹ́ orí àtàṣe tó ṣẹ́gun lórí wọn lórí pa gbogbo. Olúwa, àní gbogbo bó ṣe tèmi, àní rẹ ẹ̀kọ́ bẹ̀ fún àwọn bó ṣe wọ́n gbé bó ṣe lọ. Àní dàdúrà títí wọ́n kọ̀ọ̀kan bó ṣe ṣe fún mi wọ́n ṣe àtúbọ̀ kọ́ mi fún ní ẹ̀mí àtàgbára rẹ, àtúbọ̀ sọ mi jì àtàrà àti àṣẹ nínú ẹ̀kọ́ àjọ àti wà lọ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Mo béèrè fún àkọ̀tun agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní orúkọ Jésù. Bá gbé wọ̀ mí lódìdí. Àní nínú abala kejì 2024 èyí tí àwọn tá à ń lọ lọ yìí, pẹ̀lú oore ọ̀fẹ́ àtàánú rẹ, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi kó di gbígbà fún mi. Àyè kó túbọ̀ gbà mí láti lè rógò mi lò pátápátá ju abala àkọ́kọ́ àti ju gbogbo àwọn ọdún yòókù tí mo ti ń lò bọ̀ lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Àní nínú abala kejì 2024 yìí tí à ń lò lọ yìí, gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, eré ayé mi, ògo mi, ó yá, àríká ètò lè gbà mí láti rí ìjọ àti máa lọ. Àyè ògo mi kò gbọdọ̀ wọlé, kò gbọdọ̀ falẹ̀ ní ọ̀rọ̀ abala kejì 2024 yìí. Ìjọ pé àṣẹ pé àṣẹ parí iṣẹ́ ìwọ ti ṣe parí lórí ọ̀rọ̀ mi, ó ti fìdí rẹ̀ múlẹ̀ wípé àní ìwọ láti dàbí láàrin ibi bọ́ bá mo ṣe dàlẹ́bi, kò sí dàlẹ́bi, kò sí ọ̀nà nìkankan fún mi mọ́, ogun jíjà kan kò sí fáyé mi mọ́. Àní èmi ti di aṣọ tó jẹ́ kó nínú rẹ̀, ìjọ pé wọ́n sáti rẹ̀ ń padà ní iye kan. Èyí mo ṣe ké o bàbá, àní àtúbọ̀ kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe, àtúbọ̀ kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ju ti àtúbọ̀ kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àìdíbẹ̀ láti máa bára kí 2024 yìí lọ, gbogbo tí ṣe oríire ayọ̀ àyè ó túbọ̀ tèmi lọ nípa agbára àti àti àfíà. Àní gbogbo tí ṣe ògo mi, ìpè mi, ire mi, ayọ̀ gbogbo, ìgbéga ṣe gbogbo gbogbo pátá, àyè ọmọ di gbígbà fún mi láì múni àkàndá ni. Àní gbogbo yóò di gbígbà fún mi láì múni àkàndá ni. Àyè láì kò síbi kankan, àní gbogbo yóò di gbígbà fún mi láì múni àkàndá ni. Ẹ̀rí aṣọ bí àgbòlẹ̀ yóò àgbòlẹ̀ àti wọn lọ. Bàbá, kọ́ mi fún ẹ̀mí máa tagbára rẹ ṣe. Àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìpè mi, ire mi, ayọ̀, àní gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi láì múni àkàndá ni. Àní bó ṣe di gbígbà fún kó sì máa jẹ́ lò fún mi nínú ayọ̀, àlàáfíà, ìtura, àti ẹ̀mí gígùn àti ìrọ̀rùn. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, ọ̀rọ̀ akún fún agbára rẹ, ọ̀yà kọ́ mi fún ẹ̀mí ní àkọ̀tún agbára nínú àkọ̀tún àti wọn lọ. Àní ju tábàrà kọ̀ọ̀kọ́ 2024 àti lọ láti gbogbo àwọn yòókù lọ, àyè kó tó wá gbà mí láti mọ fọ lógo bó ṣe fọ lógo lọ, láti mọ bẹ̀rẹ̀ lógo lọ, láti mọ lógo, láti mọ ṣe, láti mọ ta lógo gbogbo àti wọn lọ. Bàbá, kọ́ mi fún agbára, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èrè ayọ̀ ló tọ́ sí mi, ìkórè ayọ̀ ni mo fẹ́. Agbára àti iná mímọ́ mi sí ọgbà tí mo láti kọ́ tuntun àti wọn ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lódìdí nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú àjò gbogbo. Ìkórè ayọ̀ tó kún fún èrè ayọ̀, èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún rẹ̀, ó yá kí bẹ̀rẹ̀ sí ní kó wọn ní ànító láìṣẹ́ kò ju ti abala àkọ́kọ́ 2024 lọ. Ìran rere gbogbo mi pátá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, èrè àmì kó bẹ̀rẹ̀ sí tayọ, kó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ tó bẹ̀ tí àyè kò sì ní sí láti gba àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ayérayé, mo béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ tẹ̀tọ́ ya gbé wọ̀ mí lódìdí. Àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ lórúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Ìtorí wípé kí ni àdé ìwọ sá ti dá mi láàrin ìdábì kan oṣù fún mi kankan mọ́. Àní ìwọ sá ti fìdí rẹ̀ múlẹ̀, Jésù Kristi, pé àní ìwọ tí wọ́n sọ mí dèmí ní apápátá, kò tún sí ìdálẹ́bi kankan fún mi, ebi kò tún ṣe ẹrú kankan mọ́. Ìdí mo ṣe ké o ní orúkọ rẹ Jésù Kristi Ọlọ́run yìí tí mo ṣe ké ní orúkọ Jésù Kristi ọ̀yá, àní èrè ayọ̀, ìkórè ayọ̀, ìtókọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti gbé àṣírí rẹ̀ lọ́dọ̀ ọ̀yá, kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní àdìtúnlẹ̀ ṣe fúnra ní ọkùnrin ní gbogbo ọ̀nà. Àní kí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí ní àdìtúnlẹ̀ ṣe fúnra ọkùnrin ní gbogbo ọ̀nà. Ìdí tó máa ṣe pé àìríre ayọ̀ mi, ọ̀yá, kó wá gbilẹ̀, kó wá gbòòrò, kó wá tó tayọ̀ àti wá lọ tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà. Ọlọ́run ayé ọba, kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ẹlẹ́dàá, kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Àjùlọ, kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ṣe ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìtókùn fún èrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti wàtí àtàgbà ìṣelógo dáadáa rẹ. Àní ní àní tó lẹ́sẹ̀ náà kó ya kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn àìlọ́pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ láti náà bá kí 25 ní gbogbo ọjọ́ ayé mi. Àní kó sọmọ jílò fún nínú ayọ̀ àti náà fẹ́ nínú ìdúrà nínú ìtura àrẹsẹ̀. Àní gbogbo ọjọ́ ayé mi, àní kí ọmọ kó wọn ní àní tó lẹ́sẹ̀ náà kó sẹ́ tó bẹ̀ táì kò ní sí láti wá débi pé àmọ́ iye gbà àwọn ìlànà bá mi àní wọ́n sì mọ jàǹfààní rẹ̀. Bàbá, kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ẹ̀yà, kọ́ mi fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ ìdẹ́mi mímọ́ àti agbára mo bèrè fún àkọ́tún agbára wọ̀ mí lódìdí tí wọ́n agbára tó fi ń jọ́ Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre fún mi. Ìwọ súre fún Abraham, ó di alábùkún fún nítòótọ́. Isaki, ó di alábùkún fún nítòótọ́. Jacob bákan náà. Ọlọ́run, mo ń fẹ́ ire rẹ̀. Bàbá, súre fún mi. Jẹ́ kí ayé mi náà kí n di alábùkún fún nítòótọ́. Má jẹ́ kí n máa fetí gbọ́ ire nìkan, àbí kí n máa fojú wo ire nìkan, àbí kí n máa gbèrò lásán, ṣùgbọ́n kí èmi náà kí ibẹ̀ sì jẹ́ tó ń gbó rere ṣe tayọ ọgbọ́n, ìmọ̀ àti ìfojúsùn mi lọ, kí gbogbo rere kó bẹ̀ sí já sí ìrọ̀rùn fún mi. Olúwa, súre fún mi tí gbogbo agbára tó fi jọ̀rọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ire látòkè látòkè. Bàbá, súre fún mi. Ìwọ tó jẹ́ ìbí àdé mọ́ bẹ́ẹ̀ ní orúkọ Jésù, bàbá, súre fún mi. Ìwọ Ọlọ́run alágbára, ológo àtòkè, ní orúkọ Jésù, súre fún mi. Ire látòkè látòrí tẹ̀mí mọ́ wá, bàbá ayárúgbó yà súre fún mi. Àyíwọ̀ mọ́ súre fún Abraham, ó jẹ́ alábùkún fún ní tòótọ́. Isaac, ó jẹ́ alábùkún fún ní tòótọ́. Bẹ́ẹ̀ ni Jacob pẹ̀lú, ó jẹ́ alábùkún fún ní tòótọ́. Àní ó súre fún Jacob, yí ó kọ̀ rẹ̀ padà sí rere, ó tún sọ ní Israẹli orílẹ̀-èdè la. Bàbá, ayé mi náà béèrè fún ire látòkè látòrí mọ́. Bàbá, súre sínú ayé tèmi náà. Ọ̀yá, súre fún èmi náà. Èyí tá ayé mi kọ́ gba yí padà rẹ pàbátà. Àníkébí náà kí n gbọ́ orúkọ tuntun, orúkọ rẹ pàbátà. Àníkẹ́kẹ́ bó ṣe fi fún Abraham, Isaac àti Jacob. Ọlọ́run ayérayé, bàbá ọbẹ̀ mi mímọ́, ìwọ Ọlọ́run Abraham, Isaac, Jacob, Ọlọ́run Israẹli, àrí ire àti òkè wá ni mo béèrè fún. Bàbá, súre fún mi sẹ́. Ọ̀yọ́ kó ṣe ya súre ayọ̀ fún mi sẹ́. Ọ̀yá, súre ayọ̀ fún ayé mi. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí fún ológo ojú oṣù fún ológo lọ. Ìgbà tó rẹ kó dé báyìí bó ṣe dé bá ayé mi lọ. Àríkí bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú oríire bó ṣe gbilẹ̀ lọ. Àrí gbogbo ògo kó tó bẹ̀ jẹ́ tura ayé mi. Ẹ̀rí àmì kó tó wà pọ̀ bó ṣe pọ̀ lọ. Gbogbo ṣe ṣe oríire ayọ̀ kó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti mọ ní àdá tí mo gbé ṣe. Àrí àṣẹ rẹ̀ gbọ́wọ́ jẹ́ tèmi gbogbo ọ̀nà. Bàbá, súre fún mi láti òtí bàbá bójú láti bàbá súre fún ti wá agbára tó fi lọ́rùn lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mò ń tẹnu mọ́ ní kùtùkùtù òwúrọ̀ ìdájí tí mo wà yìí, àní súre fún mi gẹ́gẹ́ bó ṣe súre fún Abraham, Isaac àti Jacob, tí ayé wọn tí wọ́n sì kó fún bùkún ọ̀pọ̀lọpọ̀ rere, tí wọ́n sì gbọ́ rere ṣe láì múra kan dání. Ọlọ́run, èmi náà ń béèrè fún ire rẹ̀. Bójú wo láti orí tẹ̀mí mọ́ wá. Rántí ọ̀rọ̀ Jésù Kristi sọ pé bí ọmọ bá sọ ní dòmìnira, ẹ̀yin dòmìnira nítòótọ́. Ikú àti tẹ̀jẹ́ Jésù láti sọ mí dòmìnira, ìtẹ́mi sì ti di òmìnira nítòótọ́. Olúwa, súre sínú ayé mi. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́ ní ògo, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́ nínú ọlá àti gbogbo tí ń ṣe rere gbogbo pátá. Àní kí èmi kí mọ́ sí mọ́ tí ń jẹ́ òṣì àti iṣẹ́ àti ìpọ́njú àti ìnira kankan mọ́, àti èmi àti ilé àti gbogbo ṣe ṣe tèmi pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run oníre ayọ̀, ìwọ Ọlọ́run Abraham, Isaac àti Jacob, ní orúkọ Jésù, bàbá, súre sínú ayé mi. Ayé mi ké orí kùtùkùtù òwúrọ̀ ìdájí àfẹ̀mọ́júmọ́ yìí. Àṣà ti kọ́ wípé ní òwúrọ̀ kùtùkùtù òwúrọ̀ àríwọ̀ yóò gbóhùn mi. Olúwa, ìbí gbóhùn sókè sí wọn. Bàbá, súre sínú ayé mi. Ire ayọ̀, ire ògo, ire ìgbéga, ire ìbùkún, bàbá, sú sínú ayé mi. Àìrí tútù àti ẹ̀wọ̀n ayé mi wá tó wọ́n fọ̀jú lógo ju bó ṣe fọ̀ lógo. Àìrí ìgbé ayé rẹ̀ àìkọ́ ìṣe tèmi. Bàbá, súre sínú ayé mi. Ayé mi wá tó wọ́n fọ̀jú lógo bó ṣe fọ̀ lọ. Àìkọ́ tó wọ́n gbà mí lógo.
Bó ṣe gbà mí lókè lọ, bàbá súre sínú ayé mi, àyíké mo túbọ̀ jálágbára nínú bó jálágbára lọ. Ìbùkún rẹ̀ àyíkó tó jẹ́ tèmi, ó jẹ́ tèmi lọ. Àyíkó tó súre fábọ̀ tó sọ̀rọ̀ jákè tó sọ̀rọ̀ Jákọ́bù, àyí tí ó sọ ọ́ lábùkù fún tó fún ọ lórúkọ tó orúkọ rere, èyí tí wọ́n sì pọ̀ ní tòótọ́ ní ìbùkún àti láti wà sí ní irun rere gbogbo àtà. Olúwa, àyè mi náà ní níwájú rẹ ní kùtùkùtù òwúrọ̀ ìdájà fẹ́ bójúmọ̀ débi ké o. Olúwa súre sínú ayé mi, tí gbogbo agbá tó yẹ bá súre sínú Ọlọ́run sínú ayé mi, irú ọ̀pọ̀lọpọ̀ àrùn àti òròfẹ́ súre sínú ayé mi. Ètò pé Jésù àti fìdí rẹ̀ múlẹ̀ wípé àyè tó ń bá sọ nínú òmìnira, àyè ó á di òmìnira nítòótọ́. Ó Jésù àti kó ti jẹ́ kọ́ nípa tèmi wípé àyè mi ti di òmìnira, àyè kó gbogbo tí ń ṣe àti kó àti dẹrẹ àti wàhálà àti dààmú àti àwọn ibi ẹni búburú ni. Ọlọ́run, ìrírí rẹ ni mo béèrè fún ya, súre sínú ayé mi. Àyè Ọlọ́run súre sínú ayé mi, ayé mi wáyà kọ́ bẹ̀rẹ̀ sí fọ ọdún ògùn pátá ju tàṣẹ wa lọ. Àyè kọ́ bẹ̀rẹ̀ sí gbẹ̀rù ògùn tàṣẹ wa lọ. Òun rẹ kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ ṣíṣe fún mi nípa gbàtà àṣẹ rẹ. Ayé mi tó gbọdọ̀ bẹ ìkọrùn mọ́ pápá báyà mi bó ti kórè. Ọlọ́run súre sínú ayé mi, láti bàbá súre sínú ayé mi, fi agbára tó mi rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ǹjẹ́ mo pa láṣẹ ni? Ẹ gbọ́, asá ti kọ́ nípa tèmi àti fìdí rẹ̀ múlẹ̀ láti ẹnu Jésù Kristi wípé bí ọmọ bá sọ yín di òmìnira, ẹ di òmìnira nítòótọ́. Jésù ti sọ mí di òmìnira o, èmi ti di òmìnira nítòótọ́ nínú Ọlọ́run àlè nípa ikú àtàjẹ̀sílẹ̀, nípa ikú àtàjẹ̀sílẹ̀ rẹ̀. Ọ̀yá, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi, ìpè mi, èrè ayé mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ìṣeré gbogbo wáta, gbogbo kíbi tẹ́wà, ẹ kúrò níbẹ̀, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi pẹ̀lú ayọ̀ àtàlàfíà àti inú dídùn pẹ̀lú ẹ̀mí gígùn. Ohunkóhun tó bá dúró lójú ọ̀nà yín láti sọ pé kò síbi tẹ́ ń lọ, ẹ kọlù wọn, ẹ run wọn run, ẹ bà wọn jẹ́ tútú, aláìkú sí ohunkóhun kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára, ànímọ́ pàṣẹ mi ò dálábà. Ẹ gbọ́, gbogbo tí ń ṣe àyẹ̀mọ́ mi, gbogbo tí ń ṣe ìdá mi, ògo mi, ìpè mi, eré ayé mi, àrí asá ti sọ mi di òmìnira pátápátá, àrí mi sì di òmìnira pátápátá nípa ikú àjàjẹ́ sí Jésù Kristi, nítorí àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi, àní látẹnu Jésù Kristi wípé àní bí ọmọ bá sọ di òmìnira, ẹ̀yin di òmìnira pátápátá. Àrí mi ti bọ́ lọ gbogbo tí ń ṣe ìdálẹ́bi pátápátá o, àrí mi ti di òmìnira pátápátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ gbọ́, gbogbo tí ń ṣe ògo mi, àyẹ̀mọ́ mi, ìṣẹ̀dá mi, eré ayé mi, ògbéga mi, ṣe rere mi, ẹ padà sínú ayé báyìí. Àní bí kébí ó kó òkè lè wà, àní ẹ kúrò níbẹ̀, mo paláṣẹ mi ò ní nǹkan tí mo ní, mo paláṣẹ fún yín. Ẹ̀yẹ padà sínú ayé mi, àní ẹ bẹ̀rẹ̀ sí ìdílé fún mi ní gbogbo ọ̀nà pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Àní gbogbo tí ń ṣe ògo mi, ìgbéga mi, eré ayé mi, ẹ̀tọ́ mi, àṣeyọrí mi, ire mi, gbogbo gbogbo lórúkọ Jésù, mo paláṣẹ fún gbogbo bí kíbi òkè lè wà. Ẹ̀yẹ ẹ kúrò níbẹ̀, ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí dúró fún mi nínú ayọ̀, àlàáfíà, ìfọkànbalẹ̀ àti ìdẹ́ra àti ìtura àti ìdùnnú Ọlọ́run alààyè pẹ̀lú ìrànwọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Òun kó wà bẹ́nikẹ́ni tó bá dúró lójú ọ̀nà wípé kò síbi tẹ́ ẹ lọ, ọ̀yá, àní ẹ kọlù wọn lọ, olórí ẹrù wọn pátá, àní ẹrù wọn rún láì kò síbi kankan. Àní bí ọ̀fẹ́ mọ kí ni ẹ náà bí ohun náà, àní tó lè pọ̀ fẹ́ dúró jọ̀lẹ̀ láti di lọ, àní ẹ kọlù wọn, ẹrù wọn rún, ẹ fọ́ wọn tútù, àní tẹ̀ wọ́n pa ní orúkọ Jésù Kristi. Àní mo bẹ̀rẹ̀, àní mo padà sí mi ò dálábà. Ọ̀yá, àní ẹ padà sínú ayé mi, ohun gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi, ire ayé mi gbogbo pátá, àṣeyọrí gbogbo iṣẹ́ mi àti gbogbo tí ṣe ìdílé mi, ọ̀yá, ẹ padà sọ, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ òfin báyìí orúkọ Jésù. Ẹ padà fún bẹ̀rẹ̀ sí jùlọ òfin báyìí orúkọ Jésù. Ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí jùlọ òfin láì múra àkàndá ni tẹ̀ mọ́ àwọn ògo ìran ṣáájú èyí tí ó ti lọ ní tí ẹkún lè tún òrí lónìí. Ẹ̀yà padà, àní tó pẹ́ ẹ̀bí tí mo jogún iṣẹ́, àní ẹ padà tó ẹ bẹ̀rẹ̀ sí jùlọ òfin nípa agbára àti àṣẹ Ọlọ́run ayé, nítorí ògbà sí ológo Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. A ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi, ẹnikẹ́ni ò lè yí padà. Mọ́ tẹnumọ́, nítorí pé èmi ti di òmìnira láti pàṣẹ ọmọ. Ìdálẹ́bi kò sí fún mi mọ́, èmi kò sí lábẹ́ ìdè oko ẹrú kankan mọ́. Gbogbo àkọsílẹ̀ tá a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé àní ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti bí mímọ́ lèmi ọmọ rí gbà, àtìlẹ́yìn Ọlọ́run láti ṣóníwà lèmi ọmọ rí gbà. Ọ̀yá, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, èyí dálábà mo paláṣẹ ni ẹ̀bẹ̀ sí kàmí láti mọ kọ́ àwọn iṣẹ́ ayọ̀ wá fún mi, láti mọ jíṣẹ́ ayọ̀ fún mi. Òkọ́ ayé mi ó yá kọ́ mọ búyọ pátápátá. Ìrẹ́ ní pátá kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe ẹ̀rí ayọ̀ mi kó yá kó bẹ̀rẹ̀ ní gbogbo ọ̀nà pátápátá tó bẹ́ẹ̀ tí àní gbogbo ayé yóò sì mì tìtì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àyè àti fìdí rẹ̀ múlẹ̀ àti kọ́ nípa tèmi wípé àní bí ọmọ bá sọ mí dòmìnira, yóò di òmìnira tuntun. Ọmọ sì ti sọ mí dòmìnira o. Ìyẹn Jésù Kristi nípa ikú àti àtọ́jẹ, nípa ẹ̀jẹ̀ tó ta sílẹ̀ sí ní Káfárì náà. Àní èmi ti bọ́ gbogbo ti ṣèdábì kankan, àní kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́. Èmi ti bọ́ gbogbo ti ṣèdábì pápátá, àní kò sí ìdálẹ́bi fún mi rárá bí mo ti wù kó rí. Ìyí mo ṣe ké o ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ẹ̀yà ń kẹ́lẹ́ aṣọ yóò kúrò rẹ̀ mi. Ọ̀yá, àní ẹ̀bẹ̀ sí kó ìrànlọ́wọ́ mi wá fún mi. Èyí tí a ti fìdí rẹ̀ tí ẹnikẹ́ni lè yí padà, èyí tí a ti kọ́ nípa tí ẹnikẹ́ni lè yí padà, pé ìrànlọ́wọ́ Ọlọ́run.
Láti ibi mímọ́ wá lèmi ò mọ̀ rí gbà nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo yẹn mi àti ẹ̀yìn láti ṣé ní wà àti ìṣètò Ọlọ́run lèmi ò mọ̀ rí gbà nígbà gbogbo ní ọjọ́ tí yé mi. Mo pa láṣẹ ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yà ń kẹ́lò ní sàyọ̀ mi, àní ní orúkọ Jésù ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jísà mi fún mi sẹ́, àní ìrànlọ́wọ́ tó tọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run láti ilé mímọ́ wá, àní láti mọ tí yóò gòkè bọ́ọ̀lù gùn nígbà bọ́ọ̀lù gbà ní ìṣe mọ́ṣe láti mọ pọ̀ ní ọlá ọ̀rọ̀ ìbùkún àti gbígbọ́ Ọlọ́run ọ̀yá àní ẹ̀bẹ̀ kún wá fún mi sẹ́, àti ilé Ọlọ́run àní ẹ̀dùnkọ́ ẹ̀bẹ̀ kún wá fún mi sẹ́ ní orúkọ Jésù sẹ́, àní tó tọ́ ẹ̀bẹ̀ kún wá fún mi ní gbogbo ọ̀nà ya kébẹ̀ sí nígbà kébẹ̀ sí gbẹ̀rẹ̀ fún mi kébẹ̀ gbogbo ọ̀rẹ́ rẹ̀ àmì ọ̀yà kọ́bẹ̀ sí mi ṣe ògùn àìkọ́ àmọ́ buyọ̀ bó ti buyọ̀ lọ, ògùn àìkọ́ tó bọ̀ buyọ̀ bó ti lọ kó tó àti bó ti lọ, àní ìgbé ayé mi àìkọ́ tó bọ̀ gba yípadà ní ìgbà yípadà lọ, àṣẹ ẹ̀kọ́ tó bọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi bá ta lọ ní gbogbo ọ̀nà àìkébì kí pàmò lékè sáà bó ti lékè lọ, àní kí ògo yóò tó bọ̀ jẹ́ tèmi jẹ́ lọ. Mo bá ṣe mi ò dálábà ọ̀yá gbogbo àní ẹ̀yà ń gẹ̀lò ní sí àyọ̀ mi ẹ̀bẹ̀ kí láti mọ̀ ti àmì fún mi ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run àìní láti bí mi wá ìta ti fi yílẹ̀ múlẹ̀ nípa tèmi tẹ́lẹ̀ kí ló yí padà ni ọ̀yá àní ẹ̀bẹ̀ kún wá fún mi sẹ́, àtìlẹ́yìn Ọlọ́run láti sóni wá ìta ti fi yílẹ̀ múlẹ̀ tẹ́lẹ̀ kí ló yí padà nípa tí tó ṣe mi rẹ̀ ọ̀yá àní sẹ́ ẹ̀bẹ̀ kún wá fún mi sẹ́ ní gbogbo ọ̀nà ọ̀yá kí bẹ̀rẹ̀ sí tayọ àkí bẹ̀rẹ̀ sí lékè kí bẹ̀rẹ̀ sí àṣírí kí bẹ̀rẹ̀ sí dológun àjẹlẹ̀ bòkú fìjọ ní gbogbo nípa padà sínú ọ̀rẹ́ mo pàṣẹ mi ọ̀dọ̀ lábàá wọn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, ẹni yòówù kó wù kẹjẹ kọ̀ọ̀kan mi àti ẹ̀yin àti ilé àtọ̀nà àti gbogbo agbára yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Àánú àti ìrànfẹ́ kákò lórí ayé yín, ẹ run dànù, ẹ ṣòfò dànù. Ẹ̀yin tẹ́ ẹ dúró lórí wípé ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́yìn lórí ọ̀rọ̀ ayé mi láti máa jẹ́ ìyọlẹ́nu fún mi. Tẹ́ ojoojúmọ́ ẹ̀ sáà sọ wípé ẹ mọ̀ tura mú, wípé ẹ wo ibi tí màá bá yàrá já. Tẹ́ ẹ sọ wípé kí ni gbogbo ìlàkàkà mi, igbe mi níwájú Ọlọ́run nígbà gbogbo asán ni yóò mọ̀ já sí, kò ní so èso rere. Èmi ò fẹ́ mẹ́ni tẹ́ ẹ ṣe ni yóò kó wù kẹjẹ, ẹ rún dànù, ẹ ṣòfò dànù. Àní àti ẹ̀yin àti ilé àti gbogbo tí ṣe ti pápátá, ìtorí wípé kí ni a ti sọ bí di òmìnira nípasẹ̀ ọmọ, èmi sì ti di òmìnira nítòótọ́, kò sí tàbí ṣùgbọ́n kankan fún mi mọ́. Ẹ kò ní pàtàkì kan lórí ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, àní ẹni yòówù kó wù kẹjẹ kankan mi. Èmi ò fẹ́ mọ bóòlù ẹ̀sìn sùn bóòlù ẹ̀sìn jìnnà sí mi tó. Èmi ò fẹ́ mọ orú ìyàwó lẹ jẹ́, ebi tẹ wà ìfẹ́ mọ̀. Nǹkan ṣoṣo tí mo mọ̀ tó ṣe kókó ni pé àti ẹ̀yin àti ilé yín àti gbogbo tí sagbá àti ọ̀nà gbogbo pátá ní orúkọ Jésù ẹ̀rù dànù. Ìtorí pé kí ni ọmọ ti sọ bí di òmìnira, èmi sì ti di òmìnira nítòótọ́. Àní kò sí ìdálẹ́bi kankan fún mi mọ́, kò sí ìyọlẹ́nu kankan fún mi mọ́, èmi kò sí lábẹ́ ìjà bí ẹrú kankan mọ́ ní orúkọ Jésù Kristi. Mo padà ṣe àìjọ pé mi ò sí lábẹ́ ẹrú ẹ̀ṣẹ̀ àbí ò sí lábẹ́ ẹrú ẹnikẹ́ni àbí ẹrú àti ìbò kankan mọ́. Àní mo pàṣẹ ní orúkọ Jésù Kristi. Ìtorí pé mi ò sí lábẹ́ ẹrú ẹ nínú ẹnu àbí lábẹ́ ẹrú ègún èpè àti májẹ̀mú àti ogun ẹ̀jẹ̀ kankan mọ́. Mo pàṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gbogbo yín pápátá àti ilé àtọ̀nà àti gbogbo agbára àti gbogbo ìjọba àti gbìmọ̀ yín lórúkọ Jésù ẹrú dànù. Gbogbo yín pátá àti ẹrú dànù. Àti gbogbo pátá ẹrú dànù. Nítorí pé àánú àti òfẹ́ kákò lórí ayé ẹrú dànù. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tẹ́ sọ wípé àdé ẹ kò lè jáwọ́, tẹ́ pé ojoojúmọ́ lẹ́ sà sọ pé ẹ lọ́mọ tó ra mú, ẹ̀mí ẹ̀ tó ra mọ́, àyè láti mọ mú fa ìfà kó mi ṣòfò, àyè tí mo fọjọ́ mi ṣòfò, àyè láti mọ fa èmi ní mi, láti mọ sọ wípé gbogbo igbe àti ẹ̀bẹ̀ mi àti làkàbí níwájú Ọlọ́run asán òfò ní ọmọdé àṣẹ. Mo ní ẹrú dànù, àní ṣòfò dànù, àní ẹrú dànù ṣòfò dànù pé àní èmi ti di òmìnira pápátá, bẹ́ẹ̀ ni ọmọ ti sọ mí di òmìnira pápátá, ẹ̀ní èmi ti di òmìnira pápátá nítòótọ́, àní èmi kò tún sí lábẹ́ ẹrú kankan mọ́, kò tún sí ohunkóhun kan tó ti ní pàtàkì láti mọ jáde, láti mọ jáde, láti mọ fà kó mi ṣòfò mọ́. Mo sọ pé láṣẹ pé ẹrú dànù ẹni ó kò kẹjẹ àti ilé àṣọ àti gbogbo agbára àti gbogbo ṣíṣe tí wọ́n pátá àní ẹrú dànù. Ìtòrí àti kọ́ nípa jẹ̀mí ẹnikẹ́ni tó gbọ́rọ̀ yọmi lẹ́nu mọ́, àti tó pé mi ra pa kírísítà káàkiri ara mi, ẹnikẹ́ni tó gbọ́rọ̀ yọmi lẹ́nu mọ́. Ìtòrí àti dá mi láàrin ọmọ ti sọ mí di òmìnira pápátá, àní èmi kò tún sí abẹ́ ẹrú kankan mọ́ lórúkọ Jésù. Mo ní ẹrú dànù. Ìdáàbà mọ́ báyà sí lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún ìrìn àjò ògo tuntun mìíràn tó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi nínú ọ̀sẹ̀, fún àwọn ohun ògo tuntun àròrí mìíràn tó tún bẹ̀rẹ̀ pẹ̀lú mi nínú ọ̀sẹ̀, nípasẹ̀ àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ àwọn àdúrà bíbí tó ń jẹ́ kọ́mọ tí tọwọ́ gbà ní ojoojúmọ́, nípasẹ̀ àwọn ìyìn àti ọpẹ́ mi bọ́mọ lórí. Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, ìwọ tí kìí pèrò ẹ̀wẹ̀ tí kìí fi rẹ̀ fi gbé. Mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ayé, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Àjùlọ, mo sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn mi fún títóbi àtagbára rẹ àìlójoojúmọ́. Olúwa gba ọpẹ́ àti ìyìn mi fún ìrìn àjò ògo mìíràn tó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi nínú ọ̀sẹ̀ yìí, fún ìrìn àjò gbéga ìṣeré mìíràn tó tún bẹ̀rẹ̀ pẹ̀lú mi nínú ọ̀sẹ̀ yìí, èyí tó pé ó tún ti bẹ̀rẹ̀ sí dára rere ayọ̀ tó lógo tó ga tó tóbi jù lọ nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni ìrẹ́rẹ́ gbogbo ó ti bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, kò sí ìdí àti ìdààmú àti wàhálà àti kòrò kankan fún ayé mi mọ́. Ògo ni forúkọ Rẹ. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Àjùlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Títí ayé lèmi ò mọ yìn ọ́, lèmi ò mọ gbórúkọ rẹ ga, lèmi ò mọ fọpẹ́ àtògo forúkọ rẹ. Ọmọ ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run ọ̀gá ògo, ìbẹ̀rẹ̀ àti òpin, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Ìbà rẹ Ọlọ́run àjùlọ. Àìlẹ́ kan sí mo tẹnumọ́ ọ̀yà àtúbọ̀ wọn gba ògo síwájú àtiwájú sí, àtúbọ̀ ìyẹn ògo síwájú àtiwájú sí, àtúbọ̀ jẹ́rìí wálẹ̀ síwájú àtiwájú sí. Àìní nẹ́ẹ̀mí mímọ́, agbára àṣẹ rẹ títóbi rẹ àtúbọ̀ sọ̀kájú àti wa lọ, ọwọ́ ọ̀tún agbára àtúbọ̀ Nàìjíríà àti wa lọ, láti mọ kọ́ wa, láti mọ tó wa, láti mọ dára, láti mọ fi ẹ̀ṣẹ̀ àjọ náà, àì láti mọ mú àmọ́ ìfẹ́ rẹ nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àì láti mọ tí òmìnira pápátá nínú ìjọ àti wa lọ ní ọ̀tún lójoojúmọ́, àì láti mọ gbá àgbẹ̀ gbéga ọ̀tún lójoojúmọ́ nínú rẹ. Olúwa túbọ̀ sọ àṣẹ àtàgbà àti ìmìnira mímọ́ rẹ kalẹ̀, ọwọ́ ọ̀tún láti mọ súre sínú ayé wa ní ọ̀tún àti wa lọ, ayé wa tó tí ò gbọdọ̀ gbọ́n kúrò mọ́. Ògo ní forúkọ tó pọ̀ ti ṣe èyí tí sí láwọn ìyá mọ́ orúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ògo ìyìn ọlá àtọpẹ́ ní fún nínú ọ̀sẹ̀ tuntun mìíràn, láti mọ bá wa rìnrìn àjò ògo tuntun mìíràn, láti mọ fàyè gbà wá, láti mọ ṣeré nínú ọ̀sẹ̀ yìí nínú ọ̀pọ̀lọpọ̀ ògo, pàápàá jùlọ láti fún wa, láti sọ wá di òmìnira pátápátá, ìjẹ́ pé ẹnikẹ́ni kò tún lè kó wa lẹ́rú mọ́. Ògo ni fún Ọlọ́run nítorí wípé dídára rẹ̀ sí wa kò dákàwé, kò lẹ́gbẹ́, kò lójúmọ́. So nítorí pé òun nìkan ló ní gbogbo ògo tó sì gba gbogbo inú ayé wa. Mo máa ń tún rán wa létí lẹ́ẹ̀kan sí wípé kí ni ẹnì kọ̀ọ̀kan wa, ẹ jẹ́ ká tó ọmọ kíyèsí ìrìn àjò ayé wa. Lóòótọ́ Ọlọ́run ti mú wa wọnú abala kejì 2024 lọ láti mọ fọ nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ ta nínú ògo. Ṣùgbọ́n ìyẹn sọ pé kí ni káwa náà káwa mọ tẹ̀lé gàùgàù bọ́ bá ṣe wò wá. Ẹ jẹ́ ká rí wípé kí ni à ń yẹra fún gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ ní orúkọ Jésù Kristi. Òmìnira tí Jésù fi fún wa ni ẹnikẹ́ni kò ní rí ìgbà sọ lọ́wọ́ wa. Nígbà gbogbo òmìnira wa yóò sì mọ pọ̀ sí lójoojúmọ́, a sì mọ tinú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga ju tí àtẹ̀wá lọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá mi o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Alpha Omega, ìwọ lọlọ́run òtítọ́, bàbá àgbà o, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àti àwa tí a wà níbí àtàwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá, apanupọ̀ adá gbogbogbò padà sọ́dọ̀ rẹ, aṣọ́gbà mọ rírì rẹ lórí ayé wa fún ìrìn àjò tuntun mìíràn tí wọ́n tún bá yẹ sí bá wa rìn, pàápàá jùlọ fún òmìnira pápátá tí wọ́n tún fún wa nípasẹ̀ ọmọ rẹ kan tuntun tí wọ́n fà kàrà sí ṣe ìrúbọ ìgbàlà aráyé. Aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn fún àwọn èrè tuntun mìíràn tó tún ṣe fún wa, tó tún sún ayé nìkọ̀ọ̀kan wa, láti mọ mú wa fọ̀ nínú ògo, láti mọ mú wa gbilẹ̀ nínú ògo, láti mọ dẹni síta lójoojúmọ́, láti mọ dẹni dàláre ní gbogbo ọ̀nà ní gbogbo ọjọ́ ayé wa. Ó ṣe Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ọlọ́run ògo, gba gbogbo ògo, Ọlọ́run ìgbà gbogbo ìyìn, títẹ́ ilá ọmọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga, nítorí pé ó dára sí wa lọ́pọ̀lọpọ̀. Ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ̀lú ayé wa. Ayé wo tó mọ ìkorò dààmú àtúnṣe àti ṣe mọ́, ẹnikẹ́ni ò tún sí láti dá wa lẹ́bi mọ́. Ọmọ ti sọ wá di òmìnira, a di òmìnira ní tòótọ́ pátápátá, nítòótọ́, nítòótọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Jésù Kristi ti fìdí rẹ̀ múlẹ̀. Àní ọmọ sọ wá di òmìnira o, a di òmìnira ní tòótọ́ pátápátá. A kò tún bọ́ sínú eku ẹrú kankan mọ́, a kò tún bọ́ sínú ìgbèkùn kankan mọ́. Ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. Ìjọba ọ̀run ayọ̀ àti dídùn láfi fi ṣeré jẹ. Ògo sì máa jẹ́ tọ́lọ̀ títí ayé àìnípẹ̀kun ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo Faruku.
Àmín, àmín, àmín,